Kí ló dé? Ṣe fẹ́ fi wá kọ́ọ̀mù ni?
E no even say
Olúwa, ẹ fẹ́ fi wá kọ́ọ̀mù àbí?
E no even say prick. E say na the two babies, na the two small balls wey dem talk about. We are so corrupt.
Olúwa fẹ́ fi wá kọ́ọ̀mù ni, don't mind him.
Are you Faji? No, it's not Faji. It's Faja.
I am a virgin o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. I am a virgin. I am a virgin.
Ẹ ti sọ fún wa bẹ́ẹ̀ yẹn, a ti gbọ́. Jì yẹn ni jì yẹn lèmi fẹ́ mú lò. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú verb, ẹ ti jẹ́ kí n understand pé ó jì. Ó ti yé mi.
Virgin, virgin ni mí.
Onílé. Kán pọ̀ orí ọyàn méjì yẹn pọ̀, kán gbé hánu, kán wá fi hánu ní.
Oh, Blood of Jesus, ó dà.
Àfáà ló pè yẹn. Àfáà ló
Ó ti padà Ó sì ti jí.
Ẹ wò ó, dàárọ̀, ó dàárọ̀.
Leo, no go anywhere, no go anywhere. Ìwọ gọ́gọ́ lọ bá wa, king of Oko Àtẹ̀pọ̀n, no go anywhere.
Abẹ́rẹ́ owó Olúwa yẹn sọ pé yẹn so wọ́n tó rí wọn sí nìyẹn.
Where you dey go? Ẹ má lọ ibì kankan, ẹ jẹ́ a máa sọ nǹkan tá à ń sọ lọ. Kí ló ń lé yín? Ah, wọ́n ní kán pa méjèèjì pọ̀, kán wá fi kíní ha nísàlẹ̀, ẹ̀dẹ̀ ń sá lọ.
I'm not corrupt o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o.
If you are not corrupt, just mute and be listening to the lecture from Owónikókó.
Sọ̀rọ̀ látàárọ̀, owó ní kókó sọ̀rọ̀ látàárọ̀, kí ló bá wọn kọ̀ lọ bọ́ọ̀bù ẹ̀.
I'm so lonely. I have nobody to call my own. Ló dàárọ̀. Ẹ bá sọ̀rọ̀.
Àgbàdo lò ní ọ̀rọ̀ mọ́lò ní àyà mọ́lò ní.
Bàbá yín ò kí ń kí tó.
You are so lonely, you have nobody of your own.
Ọ̀tọ̀ ní pàpàpà, ọ̀tọ̀ ní pàpàpà.
Ẹ bá sọ̀rọ̀ pé owó.
Àfáà la pè yín.
How we are going to make
Ẹ̀yin ni máa fún ní àfáà.
Àbọ̀ kí ń bímọ ni.
Ẹ Lọ́rẹ́tà, kí orúkọ àfáà tí ó máa ń ṣàwàdà yẹn tó ní àwọn kan lọ sí Mọ́kà? Kí lorúkọ àfáà?
Bí Bí ìmọ́lẹ̀ Olúwa bọ́n ṣe pé onílé ẹjọ́, ó mú mi rántí ọmọ tí mo gbá last, bó ṣe ń pariwo náà nìyẹn. Ìmọ́lẹ̀ Olúwa, ẹ má bínú jàre. Onílé ẹjọ́.
Ah, táwọn rẹ̀ sókè tó bá mi gbèjè ga o, gbéga. Ẹ máa bá mi bẹ̀rẹ̀ gbéga o, gbéga. Ó fẹ́rẹ́fẹ́rẹ́. Ọlá Olúwa yóò ṣe. Sorry for fact.
Host, níbo lẹ lọ látẹ̀ǹkan? Ẹrẹ́rìn ẹyọ kan, ẹ tún ti sùn lọ.
Fọwọ́ sí ilé. Ìyàwó ní kẹ́ stop orin o.
In fact, Olúwa yìí máa pa wá sí
Of God, wọ́n ní kẹ́ stop orin pé a sí church.
Olúwa fẹ́ fi wá kọ́m.
Ó fẹ́ la píópíó ni tó ní stop orin.
Kí Olúwa send request náà, wọ́n á ganu sí ìwà. Wọ́n lè ká sọ̀rọ̀ Ìgbà mi.
Níbo tí ń tọ̀ sára?
Ilé lágbára o.
Kò sí tẹ́pọ̀n fẹ́ ṣe láàrògbò, okó ló máa ń ṣiṣẹ́.
Ah, owó ní kókó, nǹkan tẹ́pọ̀n fẹ́ ṣe náà wà o. Tó bá ń ṣiṣẹ́
Do me, do you, do me round. Do me, do you, do me
Ó wà
tó bá ń ṣiṣẹ́, ó níbi tẹ́pọ̀n náà máa ń tàpù, máa ń tàpù àwọn ibì kan.
round.
Ńlá fi ní pàpàpà ó dájú tàtàtà lọ.
Ẹ ti gbà tán. Kí ló dé tí gbogbo yín wá dákẹ́ báyìí? Ẹ ṣàfẹ́. Ah!
Kò sọ̀rọ̀ ni.
Ṣẹ́rí pàpàpàpà yẹn, ìkanra lèèyàn fi ń ṣe ń gbà yẹn. Ṣẹ́rí tàtàtàtà yẹn, èèyàn kàn máa ṣe tà tà tà. Bẹ́ẹ̀ dẹ̀ lẹ máa ọpọlọ yín máa wà níbì kan tẹ́ máa ní yé Olúwa gbà mí lẹ̀, ẹ ṣé, ó dàárọ̀ o.
Mi ò ṣáà ìjọba fọmọ kékeré wà lọ́dọ̀ yín lélẹ́yìí wọ́n ti.
Ẹ má dà lé olóhùn.
Ẹ má dà Leo tó bá nìyẹn, tó bá di 4:30 nísìnyìí, tó bá gbá Leo mú.
Ẹ ti pa bàtàtẹ́gùn sọ̀kalẹ̀ nìyẹn.
Àwọn kò jẹun kánú, kò ní egun ló máa ṣe tàtàtà. Àtàrà ló máa ti ń bẹ̀rẹ̀. Tíṣẹ́ bá ti wá kí tán máa gbọ́ pa pa pa. Àwọn ó jẹun kánú ni àwọn tó àwọn jẹ sùn ẹ̀bà.
Ṣẹ́rí.
Ayaba
Ṣẹ́rí.
Ó sì ṣàǹjí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ayaba ń sọ fún yín pé stop it, I like it.
Owó ní kókó. Ṣẹ́rí pàpàpàpà yẹn, ìkanra yẹn kò ń jẹ́ kó dùn lọ títí, kò ń wọ ọpọlọ. Ẹ̀yẹ́ lọ ṣe tàtàtà rí, ẹ wá wo bóyá ń wọnú ọpọlọ yín. Ẹ̀ gbàgbé ọ̀nà lé àgàgà gbọ́ wá dé pé ẹlẹ́sẹ̀ toothpick ló gba yín mú níta.
Ṣé mọ̀ pé tàtàtà yàtọ̀ sí pé slowly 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 kọ́ ni tàtàtà o. Ẹ má lọ, ẹ lọ́wọ́ lọ gbé síra wọn o. Slowly ló mọ́ ọpọlọ o. Tàtàtà yàtọ̀ o.
Zumi, zumi, zumi.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́ orin tí Sister Loretta play yẹn?
Ẹ wá, báwo la ṣe arrive sí bíbá ìgò pàápàá?
Aṣá kan gbọ̀nà kan náà la fi já síbẹ̀.
Ṣé bíbá ìgò la já sí báyìí?
Ó ga, stop it, I like it.
Okay.
Fi mí sílẹ̀ jàre, jẹ́ kó máa lọ. In fact, ayaba ti dán nǹkan wò sẹ́yìn.
Owó ní kọ́kọ́ carry on. Wọ́n ní wọ́n enjoy o.
Ṣẹ́rí stop it, I like it yẹn. Ọlọ́run ẹ wá fi jẹ́ kí rántí ẹnìkan. Ooo, ah, ó lágbára o. Onílé, ó dàárọ̀ gbogbo lé.
Don't go, make it hot, make it hot, make it hot. Ẹ ti gbọ́, Sister Loretta ti ní kẹjẹ kó máa as e dey hot.
Make it hot.
Ó yẹ gbé wa débẹ̀ ta lẹ fi rántí. Stop it, I like it.
Onílé, ẹ̀jẹ̀ má fà mí ṣeré náà, ẹ jọ̀ọ́. Mo sọ fún yín pé ọmọ kékeré ni mí rí i.
Kò sí nǹkan kan mi lè fàyè sí rìn, 4:30 náà ni kí passcode yẹn.
Ṣé ẹ ti ṣiṣẹ́ orí fíríjì rí?
Ẹ má jẹ́ ká máa lọ sórí
Sister Loretta ti mọ gbogbo ẹ̀.
Ẹ ti ṣiṣẹ́ orí omi rí ni. Orí omi.
Call me Zazie. Zazie, I'm coming. Oh yeah.
Ayaba láìsí ní music class, do re mi fa sol la ti do, do yẹn gangan. Ah, oh God. Ẹ rí i pé do re mi fa sol la ti do, ó ṣe jẹ́ do yẹn ló pé méjì, do ló bẹ̀rẹ̀, do ló parí ẹ̀.
Do, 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 do. Do, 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 do.
Ó sì tún bá yín gbé background sí disco light, ó ní ká ṣera wa léṣe.
Ah, onílé, first lady ń bá ewì, wọ́n ní na so camera jáde.
Camera down kò wá.
Àbí o, first lady.
Irú náà wo tí lè ti gbé kiri?
Host ni AOA, ó kàn ń gbé wa débẹ̀ ni.
Ah ah. Bọ́ọ̀sì òsùn nìyẹn o.
Wọ́n sùn, wọ́n tají, nǹkan tó fi lálàá náà, reflection àlá wọn lẹ̀ rí yẹn.
Ẹ tún wá fún wa ní blue light. Ó ti dáa.
Oh, iná camera down. Wọ́n ní bí iná camera down ṣe máa ń rí nìyẹn. Ayaba is talking from experience.
Ẹ screen record o, fóònù yóò ní kú o.
Advice tí mo ní fẹ́yìn obìnrin, ẹ máa take time yín láti dóko dáadáa.
First lady àpò.
Ẹ̀yin obìnrin, ẹ máa dóko dáadáa. Bí yóò dóko dáadáa, ó máa ń sọ ní doníkanra ni. Ẹ má wàá máa kanra mọ́ wa lórí TikTok. Ẹ take time ara yín, ẹ dó nǹkan tó bá wù yín bẹ́ẹ̀ ṣe lè do anyhow, anywhere, anytime.
I didn't know you were here o. Maybe because I'm not putting on my glasses. Ẹ jọ̀ọ́ nílé, ṣé lẹni mọ́nì yẹn?
Àní lórí tó lè ti sùn. Wọ́n ti náà lọ ti pẹ́, wọ́n lè ti sùn.
Ah. Bóyá
First lady, kò sí nǹkan kan, ibi tó bá wù wọ́n kán gbé lọ. Advice ni mò ń fáwọn obìnrin kan ṣáà máa dóko, ẹ dóko lásìkò tó yẹ kẹ́ ẹ dó o.
Wọ́n dẹ̀ máa dóko lásán, kán máa mú okó náà, ó da púpọ̀.
Ẹ̀hẹ̀n, Olúwa ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ mo sọ, ṣùgbọ́n ó wíire.
Àwọn tí wọn wá rókódó, kí ni advice tẹ́ fẹ́ fáwọn yẹn? Because you can't give some people advice. To make your advice, let it go round, share it round. Don't be partial with it.
Kò sí nǹkan kan méjì ń bẹ bóyá kán lọ pokùnso o. Obìnrin wà láyé kòròkodò, kí ló ń ṣe láyé? Wá gbogbo ọ̀nà tó lè fi dóko, wá gbogbo ọ̀nà o kò bá jókòó neighbor ẹ jí dó. Màá.
Ẹni tí ò bá ti dóko, wàláì, ó ti carry four unit course.
Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́?
Ó ti carry
Ẹ Sister Loretta, obìnrin ló tún sọ̀rọ̀ yẹn, ṣe ti gbọ́?
Ó ti carry ẹ̀ automatically, failure nìyẹn, F9 ló gbà. Ó máa gbé gbú ẹ̀. You will now do it another semester, ó ti carry ẹ̀ nìyẹn. Ẹ mọ̀ pé tóbìnrin bá dóko dáadáa, orí wọn
Ló bá tán.
Senior lecturer, senior lecturer ti gòkè.
máa ń pè. Panadol extra nìyẹn. Tó bá dóko, ẹ̀hẹ́n, tó gbá sí fún any angle. From toilet to bathroom to bedroom to sitting room. Yes, kí ló ṣẹlẹ̀?
Ẹ tí ò wá lóko lọ́wọ́, kí ni kó ṣe? Ṣé kó lọ ya ni, kó lọ rà á ni?
Ah, ẹ wò má
Kí ni
Tó bá jẹ́ ti neighbor ẹ̀ kó jí dó, àní dóko anyhow.
Dídò lè ṣe o, ó máa fọ́ gbogbo bẹ̀ yẹn.
Dídó kẹ̀.
Jẹ́ kí wọ́n gbà síbí.
Ó ń fìyà jẹra ẹni tó bá ń lo dídò.
Jẹ́ kí wọ́n gbà síbí.
Kò bá jókòó àbúrò ẹ̀ kó dó.
Ẹ̀hẹ́n, jẹ́ kó gbà sí ẹni àwọn ẹni.
Ṣẹ̀rí àwọn méjì tó wà pẹ̀lú ra wọn lókè.
Ló ní bárabà.
Ikú yá Yàtọ̀ sórun o.
Ní ìmọ̀ ẹ tó jẹ́ ọ̀gá.
Ah, dídò kí ló jẹ́ dídò?
Onílé, tó bá ṣe ọwọ́ mẹ́ta fún ẹ, wàláì wàá sọrun ayọ̀, wàhálà láìṣẹ́gun.
Ọlọ́run ọba ń gbọ́, mo gbà, mo kàn Host AOA, ẹ bá mi gbé ọmọ sókè.
Ó kọjá òṣì, ó kọjá rádaràda.
AOA, ó dàbí pé private lọ́mọ wa, ẹ bá mi gbé ọmọ sókè.
Ẹ jọ̀ọ́ máa, mo fẹ́ sọ̀rọ̀.
Má bọ́lẹ̀ òní o, ò gbọ́dọ̀ bọ́lẹ̀ ń bí.
Please, can I say something? Please, can I say something?
Ṣé wetin?
Ṣé mọ̀ pé Ṣé mọ̀ pé it will reach a point in one's life that dick is not a priority.
Say.
Prick will not be a priority. Or
At what age are you looking at?
Or dídó will be a priority.
Loretta, Èmi ò gbébò, ẹ tún ní èdè Yorùbá, èdè Yorùbá pọ́nbélé.
Mo ní pé okó dídó, when you are at a certain age, kò ṣe
Ẹ tún ti ń ṣèdè Yorùbá pọ́nbélé.
Bí èjì wo? Bí èjì wo?
Mo ní pé okó dídó, tí ẹ bá ti dé
Host AOA, ẹ bá mi gbé lọ, ẹ bá mi gbé ọmọ sókè AOA.
Yorùbá ti ṣòro lẹ́nu ti pa ọ̀rẹ́.
What is age? Okay, mo ní pé Okay, mo ní okó dídó tó obìnrin tí obìnrin bá ti tó bá ti tó àkókò kan.
Tó bá ti tó àkókò kan.
Ọmọ ọdún mélòó, ọmọ ọdún mélòó ni obìnrin láti ti máa dóko dáadáa?
Tó iye ọdún.
Ọmọ ọdún mélòó ni ó ti
Okay, ká pé obìnrin ti wọ bí ọmọ bí ó ti súnmọ́ 50 àbí ó ti 50 years.
Time yẹn gangan ló nídìí okó jù, 50.
No, no.
Time yẹn gangan ló nídìí ẹ̀ jù.
39, 40 ní kíní obìnrin máa high gan. 39, 40.
Ní libido wọn máa ń high àbí?
Ló sọ fún yín.
Starting from 40.
50, 55 gan-an ó mà ẹ́.
Starting from 40.
No, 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 no.
Ah, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀.
When you are around 40, 39, 40, 41, 42, 43, your libido is like, wow, it's to the highest.
50 nǹkan.
Èmi sọ fún mi.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré gélé nìyẹn.
No.
Ó máa gbá wọn 70 ní.
Àní 50 gan, 50 gan ló ní ìdí ẹ̀.
50.
Bẹ́ẹ̀ ni, ó máa high.
Onílé, 50 to 55 ó máa.
Owó ní kókó.
50, 55.
Ó máa kó mọ́ra gan.
Kókó tí ṣe àwọn ọ̀gá.
Emoji láìláì ọmọ ògbóró wo go connect your man which man.
Dídákẹ́ ọ̀, èmi kọ́ mo sọ̀rọ̀, èmi kọ́ mo sọ̀rọ̀.
Owó ní kókó ṣe tí náà fún àwọn ọ̀yà 55 lẹ́nu ni.
Èmi kọ́ mo sọ̀rọ̀, èmi kọ́ mo sọ̀rọ̀.
Dáríjì bàbá mi mọ́ dáríjì.
Ọlọ́run má yọ̀rọ̀ kó lọ
Lọ́rẹ́tà, kò sí ìdáríjì ọkàn ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Owó ní kókó, ìyá 50, iṣẹ́ ìyá 50 rẹ̀.
Owó ní kókó, ó ní ìyá ọba yìí gbèsè.
No, according to táwọn èèyàn sọ fún mi, mo fi ń sọ̀rọ̀.
Pé kí nìyẹn, owó ní kókó, pé kí ni?
Owó ní kókó wà láì, you are on point. 50,
Owó ní kókó ṣe wá fọ́ ni.
going to 60.
Ṣé ìgbà tí ẹ ti tẹ pín sáwọn ìyá 55? How did you know? How did you know? Okay.
Mi ò tí mi ò tí tẹ̀ náà, ṣùgbọ́n mo láwọn ọ̀rẹ́ tó ń débẹ̀ tó dẹ̀ fún mi ròyìn.
Báwo lẹ Ẹ ti fọwọ́ já wọn jẹ.
Tó dẹ̀ fún mi ròyìn. Táwọn ìyá yẹn ò dẹ̀ fi wọ́n ṣeré.
Ẹ ti já wọn jẹ. Ẹ ti já wọn jẹ.
Báwo bá ṣe wọn dáadáa tí kì í yẹ.
Mi ò tí èmi fúnra mi ò tí ì débẹ̀ mọ́, mo láwọn ọ̀rẹ́ tó ń ṣe tó jẹ́ wípé àwọn ìyá yẹn gan máa ń pè mí, tó máa ń sunkún, tó máa ní bá wọn bọ́ rẹ̀ sọ̀rọ̀, ó ń fi wá ṣakọ.
Onílé o, joke apart, joke apart, ẹ. Àwọn ìyá 50, 55 yẹn, wọn ò ní gbàjẹ́ méjì lọ túra náà ni wọ́n máa ṣàdúrà fún ẹ tó jẹ́ sẹ́yìn pé.
First lady, First lady, kí lẹ ní?
Experience. Owó ní kókó ti
Èmi ò kì í ṣe Sunday náà, Monday la wà. A ti kúrò ní Bible study.
From experience lówó ní kókó ti ń sọ̀rọ̀. Ṣe ti
Two round náà ni ó máa tó bá sùn, tó bá jí wá, ó tó máa ṣàdúrà fún ẹ.
Ṣe owó ní kókó, ẹjọ́, kí ni age range yín? Ẹ má sọ age yín gangan o, just tell me your age range. Age range mi o, ẹ má sọ age gangan. Age range.
Just to 40, about 40.
Ẹ wá lọ ń ṣàwọ̀yà 55. Ah,
Ó pọ̀ jù.
Ẹ̀ṣẹ̀ pọ̀.
Ó pọ̀ jù.
Olúwa bá mi lọ́wọ́ rẹ mọ́.
15 years, 15 years ní Kádíjà gbà lọ́wọ́ Mohammed.
What you guys? Ẹ jọ Olúwa bá mi lọ́wọ́ rẹ mọ́.
Ọba dárí sí wọn nítorí ọmọ ọ̀fẹ́ tó ń ṣe.
Lọ́rẹ́tà.
15 years ní Kádíjà gbà lọ́wọ́ Mohammed.
Àwọn arúgbó. Ṣé o mọ̀ pé wọ́n máa look old ni?
Ẹni kì
You be looking old, ó lọ́mọ ẹ̀jẹ̀ àwọn arúgbó.
No, but ẹ jọ̀ọ́, fẹ́ bèrè kankan, please, I want to ask something.
Ní bá sọ pé wọn 20 years ní mí gan ẹ̀ ní jiyàn.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè kankan, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ó yá, ó yá.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè kankan. Why do young men go for older women, or why do older women, what do they see in younger men? Ẹ jọ̀ọ́.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ̀jẹ̀ àwọn ọ̀dọ́ yẹn ó sì tutù lára àwọn màmá yẹn. Ẹ̀jẹ̀ wọn sì tutù dáadáa.
Somebody said age is a number.
Ṣé gélé ṣe? They can go at any length. Wọ́n mọ gbogbo ẹ ṣe.
Àwọn ọmọ yẹn ló lè gbò wọ́n jìgìjìgì bọ́ ṣe fẹ́. Ṣé bàbá arúgbó bíi tiwọn lẹ́fẹ̀ẹ́ máa ṣe
Àwọn ìyá yẹn náà tó wá mọ value ẹ̀ ju àwọn young girls yẹn lọ ìjà.
Wọ́n máa ní ìjà kan tí bàbá arúgbó máa kú sí lábẹ́. Ó kú sí lábẹ́ nù.
Please, can I say something? Why you say age is a number? So, for example, if you have younger brothers, let's say they are like young, àwọn younger brothers, kéèyàn ní younger brothers, don't you think that don't you think that ẹ téèyàn bá wá, if you date a younger guy, don't you think like that pé èèyàn ń bá ẹgbẹ́ àwọn àbúrò ẹ̀ sùn?
First lady, keep writing o.
Láíláí.
One thing is that because we are in Africa, this is African mentality. Yes, it's African mentality. Pé it's bad when you go for a younger one. But other countries, they don't, it's not their mentality. We have different kini, you understand me? They don't see it like anything in other countries. But here, Africa is a taboo. Nǹkan táwa máa ń believe nìyẹn pé taboo ni. But now, if we now look at it in another way, do you know that even love can come without pé èèyàn wo age or no age? Let's now go to the area of love now. Pé kó má jẹ́ pé bóyá torí pé èèyàn kàn fẹ́ gba kínní kéèyàn lọ.
But when we now talk about love, ó lè wà láti wò pé, okay, this person, I genuinely like or love this person, and this person is far older than me. I wouldn't mind the age. I will go for it. That is why I said age is a number.
Yeah, let me buttress your point. Let me ask some question. Sister Loretta, why do men go for younger girls? What man can do, woman can also do better. Nǹkan tó ti lè mú ọkùnrin tó lè date ẹni tó kéré sí, obìnrin náà lè date ẹni tó kéré sí.
Well, the reason why èmi ṣe bẹ̀rẹ̀ question tí mo bẹ̀rẹ̀ is that ṣe mọ̀ pé when you have a lady or a woman of 30 years old, ẹni sùúrù.
Sister Loretta, ṣe ti rí nǹkan tí host kọ as topic? No, mo kàn fẹ́ sọ fún yín.
Láago mélòó?
Abeg.
Ẹjọ́ kìíní jàre.
Ẹ mọ̀ kan tí èmi try láti sọ, ṣe understand? Because àwọn obìnrin, tẹ́ bá ní obìnrin of 30 years old and a guy of 30 years old, ṣé mọ̀ pé when it comes to thinking and the maturity of the mind, tí obìnrin wà higher than a guy's one. So as an older woman tó bá date a younger guy, except otherwise they're after just him, them sleeping with each other. Because tẹ́ bá ní kẹ́ ẹ jọ ronú, ronú yóò lè wà on the same level. It's only one in 10 guys lẹ máa rí tẹ́ pé his thinking is really, really is at high Q to your level. Because for me as a person, I just don't think of pé kéèyàn báyọ̀ sùn for sleeping sake, sleeping for sleeping sake. You have to have other benefits to whatever you are doing with the person. You understand? Ẹ gbọ́dọ̀ lè ronú pọ̀, ẹ gbọ́dọ̀ lè share ideas. And when you are with a guy that is younger than you, kò lè ever ronú bí o ṣe ń ronú. That's what I think. But mo mọ̀ kọ́ tẹ́ rò, Mr. Nílé, ẹ jọ̀ọ́ ẹ bá mi, ẹ help me there.
You are right. In life, experience is the best teacher. Definitely, tóbìnrin bá ti ju ọkùnrin lọ, ó ní experience about life jù lọ nìyẹn. You get? Nǹkan tó lè mú ọkùnrin tó ju obìnrin lọ tó ń sit down tó dẹ̀ ń fún ní experience wípé báyìí náà ṣe ń lò lé ayé. Kò sí nǹkan tó bàjẹ́ tí ayẹn náà bá ń tọ́rù bọ̀bọ́ yẹn sọ́nà. Tí kò bá ti ní ego láti máa sọ wípé nítorí mo jọ́kùnrin èmi ló lórí ẹ̀ ò lè tọ́ mi sọ́nà. Kò sí nǹkan kan tó bàjẹ́ níbẹ̀. Then let me tell you nǹkan tó máa ń sábà so ìfẹ́ ọkùnrin àtobìnrin pọ̀, mostly tí obìnrin bá ju ọkùnrin lọ, kò sí nǹkan kan tó di ìfẹ́ yẹn mú ju okó lọ. Lọ wo bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ yẹn mọ okó dó, ó mọ, ó lè gbé ìyá yẹn débẹ̀. Tó bá dó ìyá yẹn, ìyá yẹn ò ní rántí anything mọ́. Ìyá yẹn máa padà di ọmọ kékeré fún irú bọ̀bọ́ bẹ́ẹ̀ yẹn. You get? But wọ́n á máa fi ọpọlọ bára wọn lò. Tó bá jẹ́ pé alágídí ni bọ̀bọ́ yẹn tí ò kì í fẹ́ gbọ́ràn, ṣùgbọ́n kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, bọ̀bọ́ yẹn máa padà gbọ́ràn ni. I tell you the fact. Torí obìnrin tó bá gbọ́n, even ọkùnrin ju obìnrin lọ, obìnrin tó bá gbọ́n, tó bá mọ bó ṣe lè handle ọkọ ẹ̀, wàláì, ọkọ máa gbọ́ràn sí lẹ́nu. Irú ọkùnrin bẹ́ẹ̀ lẹ máa ń sọ wípé ó ti jẹ̀fọ́, kò jẹ ẹ̀fọ́, wọ́n mọ̀ ọ́ mú ni.
Thank you, sir. In my own belief, okay, since tí mo ti wà young, I mean, tí mo ti ń gbọ́njú, I believe that I prefer, let me say it like this, that guy, you understand? I like somebody that is like a father figure, apart from being my friend, somebody that I love. I like a father figure, you know.
Kò ní sí strength ń bẹ̀ o.
Kí lẹ wí? Kò ní, kí lẹ wí mà?
Kò ní gbé yín débẹ̀.
No, àwọn ọkùnrin No, ẹ má sọ bẹ́ẹ̀.
Kò lè gbé yín débẹ̀ láíláí.
No, no, no. There are some men that
Ẹ wá lọ pàdé ìwúwo onílé tọ́ níkùn tọ́ ní ìdí.
No, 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 kò matter. Kò matter. What you love in a man is different from each other. And èmi o, as a person, even till now with my age, I still believe in somebody who is like slightly older than me, because even guys of my age, their thinking is not to my level.
Remove your leg from the wall.
Guys of my age, their thinking ò bá thinking mi lọ, so I still prefer somebody that is slightly older. I had an experience of dating somebody that is a year younger than myself.
Years back. And mo dẹ̀ rí pé even with pé okay, even one year, and you lè rí difference of that one year. It took me a long time to tó mọ̀, but I thought we were age mates and age mates. But at the end of the day, we had to go our separate ways because ìrònú wa at the end of the day kò papọ̀. Bí tẹ́mi ronú sí òun kò bá mi débẹ̀. But when you talk about pé okay, bed wise, yeah, well, we are good in bed. And there was a time I met a guy as well, very handsome, you know, nice guy and all that, but mo gbọ́ age ẹ̀ báyìí, mo sá lọ. Mo ò lè date ẹ̀ because I'm older than him, and because she was straight away, I was thinking of my brothers because mo láwọn àbúrò ọkùnrin, you understand? And I don't want a situation whereby I'm going to date somebody that bí ẹgbẹ́ àbúrò mi or to our last born. So nǹkan tó máa wá sí mi straight sórí nìyẹn, no matter how I care or you are nice or whatever, nǹkan tó máa rush sí mi lórí straight away nìyẹn. So for that reason, me, I cannot, not for any reason, I cannot date a guy even because of dick. I cannot date a guy because of sex or because he's good in bed. I cannot. I cannot. I've reached a point in my life and I've trained myself so much that that is the least of my priority. But ẹ bá sọ pé okay o, owó ká lọ holiday o, kó wà nice, kó wà caring, I rather go for a caring guy than a guy that is good in bed. That is my own
You should have removed Naomi and put that Leo back.
Leo, ó sọ̀rọ̀ tán, ẹ wá sá lọ.
No, No, it's Host that the host that yeah.
Jẹ́ ń gbá ẹ mú. Ikùn onílé yẹn wà á analyze ẹ̀ dáadáa lọ́jọ́ kejì.
Bring her back. Please, host, bring her back.
You can drop Naomi now.
Ẹ ó dàbí pé Naomi ti sùn. Ó ti sọ pé òun fẹ́ lọ sùn tipẹ́.
Sorry, I just want to
Jọ̀kílẹ̀, what do you think about what I said?
Like that, what she said is what I wanted to say something.
Oh, you're still there. All right.
Ah, gbogbo wọn báyìí, ẹ̀mí èṣù, every spirit of ẹ̀mí èṣù, yeah, out in Jesus' name. See,
What are you talking? Eh? Kí ló ṣẹlẹ̀?
Sister, Sister tó sọ̀rọ̀ tán yẹn, I understand her very well. Ṣé ti rí àwọn obìnrin kan wà bí kán máa ṣe wọ́n bíi kinní ni, kán máa jọ̀ wọ́n mọ́lẹ̀, kán máa jọ̀ wọ́n mọ́lẹ̀. Wọ́n mọ̀ pé ara ló ń fàbọ̀ sí. How would I be sleeping with a boy that I'm young, older than? Why I pé mo gbé baby mi sábẹ́ mi? And if you are dating ẹni tó wà older.
One minute, ṣé wọ́n drop Naimoli ní àbí òun ló lọ fúnra rẹ̀, please?
Ó lọ sùn, ó tún lọ sùn.
No, ṣé òun ló drop fúnra rẹ̀ àbí somebody drop?
Ó possible kò jẹ́ òun.
Because there was a platform that they dropped her earlier today, and which wasn't nice. So,
I think that was Mommy Monjola Oluwa's platform.
ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kápò òun ló lọ fúnra rẹ̀, fine, but please, ẹ jọ̀ọ́.
Ó dàbí pé ó sọ pé òun ti fẹ́ lọ sùn.
First lady.
Mo ń gbọ́ wàásù tí mummy first lady ń preach ni. Yín mú, mo yín mú sí yín bí.
Onílé, onílé, ẹ ṣọ́ra yín. Ṣé ti rí sister mi mọ Loretta, if you, téèyàn bá date ẹ tó júyàn lọ, experience wà bẹ́ẹ̀ o, dàbí pé kí èèyàn fẹ́ ọmọ kékeré. Most especially àwọn èèyàn máa ń fẹ́ because of sex, ẹ máa fẹ́ máa gbéra yín fún ọmọ kékeré. Tí ọmọ yẹn bá rí yín fi tán, ẹ̀yin gan ẹ máa regret pé bá wọn sùn. Because tí ìjà kékeré bá wà láàárín ọmọ kékeré tẹ̀ gbé sábẹ́ yẹn, ìjọ tẹ bá níjà kékeré.
Ẹ ṣó wá da kí ìyá ọkọ yẹn máa jẹ yín kẹ máa sọ pé torí pé àrífín kẹ máa satisfy ara
Ó pè mí ní
Onílé,
yín.
Why do you think ìyá ọkọ ń jẹyàn?
Onílé, ìyẹn gangan kọ́.
Not everybody.
Ṣe rí ọ̀tọ̀ ni
No, Professor, àwọn kankan pa mi ní àwọn my experience and some.
Ọ̀tọ̀ ni kí obìnrin fẹ́.
So I think people are
No, Sister Loretta, ẹni sùúrù.
Má sọ̀rọ̀ jàre, better
Ẹni sùúrù.
Ọ̀tọ̀ ni kí obìnrin fẹ́ ẹni tó kéré sí i gẹ́gẹ́ bí sugar boy àti sugar mummy. Ọ̀tọ̀ ni kí obìnrin fẹ́ ọkùnrin tó kéré sí i as a lover. Ìyàtọ̀ wà ń bẹ̀.
Tó bá ṣe pé ní as a lover ní tí pé bóyá ìfẹ́ lẹ́jọ́ bá débẹ̀, kò sí pé
Let's start from as a lover. Let's start from as a lover before you move up. Let's start from as a lover.
Let me bring some example. Ẹ wo gbogbo àwọn celebrities tó ń fẹ́ younger brother wọn. Ìkan 8 years, ìkan 5 years, ìkan 4 years. Ṣé rí wedding yẹn kó last ní at the end of the day? At the end of the day, experience ọmọ kékeré yẹn wọ́n sì máa gbé wá.
Ok, kò sí marriage tí ọkùnrin ti ju obìnrin lọ tó ń break up, àbí?
Ó wà dáadáa. Bọ́lá Ìgè, ìyàwó Bọ́lá Ìgè ju Bọ́lá Ìgè lọ.
Ẹ yọ àwọn pé bóyá wọn torí wọn jura wọn lọ, ẹ calculate àwọn tó ń jura wọn lọ tó jẹ́ celebrity tí marriage wọn stable.
Let me talk about Bola Ige. Let me talk about Bola Ige.
Owó tó wà lọ́wọ́ yẹn máa ń push wọn o.
Let me talk about Bola Ige. Bola Ige, ìyàwó Bọ́lá Ìgè ju Bọ́lá Ìgè lọ in every area. Justice níyàwó, lọ́ọ̀yà lọ́kọ. Age wise, ìyá yẹn ju bọ̀bọ́ yẹn lọ. But ìkankan ni bọ̀bọ́ yẹn kàn fi ń compensate ẹ̀ ní pé àwọn jọ máa ń ṣe iṣẹ́. So age different wọn yẹn kò ju bí 1 or 2 years lọ. But tó bá ti ń pọ̀ jù, àrífín yẹn máa ń wà bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ ma, ẹ jẹ́ narrow it down to dating before marriage. Let's narrow it down to dating.
Okay, let's now put it for dating, yes. Mo ti ní experience àwọn
Torí àwọn àgbà tí ìfẹ́ ọkọ báyìí ká ba lè ní experience tá a bá máa lọ́lé ọkọ.
Mo ti rí experience
I get your
At what age, ma?
Ẹ fi wọ́n lẹ̀ o. Ah, nígbà bá ṣe wọn lọ́lé ọkọ la máa tó mọ̀ pọ̀ tí lọ́lé ọkọ.
At what? I'm just 25 o.
Ẹ tó tọ́jú Èmi náà rí.
Ẹ gbóhùn mi ni. I'm 25 years old.
Ọmọ so ìkan tí mo sọ lọ, mo ti rí àwọn tó jẹ́ pé wọ́n date younger brother wọn, like one of my friend, ìgbà tó fẹ́ bọ̀bọ̀ yẹn tó sọ, ah, ó ní òun ju bọ̀bọ̀ yẹn lọ 4 years. Ah, mo rí error, mo rí error yẹn gan. Ah, mo wò pé 4 years, ah, error wà bẹ́ẹ̀ o. Ó bá ní kí ni, I love him, kí ní kan kiri kan gbá kan. Ah, ìgbà tí ìyọkọ gbọ́ pé babe yẹn ju ọkọ lọ, ah, wọ́n ṣe introduction, ìyá yẹn ò lọ. Ìyá yẹn make sure kó òun dá marriage yẹn, òun dá gbogbo ẹ̀ ní débi pé bọ̀bọ̀ yẹn, wọ́n á sọ fún mi ní ṣe ti rí problem kékeré tó ṣe rárá rí, wàá rí pé at the end of the day, bọ̀bọ̀ yẹn ṣì máa gbọ́ràn sí àwọn òbí ẹ̀ lẹ́nu. Ìjọ́ tí bọ̀bọ̀ yẹn máa travel, kò sọ fún orí fóònù. Bọ̀bọ̀ yẹn gbàgbé fóònù ẹ̀ kan sí Nàìjíríà ni. Orí fóònù ló ti mọ̀ wípé bọ̀bọ̀ yẹn ti dá Amẹ́ríkà. Wọ́n dẹ̀ jọ ń gbé inú ilé. Ìgbà tó wá pé bọ̀bọ̀ yẹn kájọ ń fà, bọ̀bọ̀ yẹn bá ní, "Ẹ ṣé ò jù mí lọ ni?" First statement tí wọ́n máa kọ́kọ́ sọ fún bọ̀bọ̀ baby yẹn nìyẹn. Ẹ̀wù náà wo irú embarrassment yẹn. So ṣé ò jù mí lọ ni? Àwọn tí mo fẹ́ fẹ́ ẹ̀gbọ́n mi sínú ilé ni. Ìwọ tó tún sọ fún pé tẹ́tí jọ fẹ́ra yín for long. Tó wá jẹ́ pé ìgbà tó wá gbọ́ràn sáwọn òbí ẹ̀ lẹ́nu, wá tó rántí pé ṣé ò jù ẹ lọ ni.
No, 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 no.
So those are the things.
First lady, first lady, kò sí ìfẹ́ ń bẹ̀. Ó ní nǹkan kan tí bọ̀bọ́ yẹn fẹ́ achieve lọ́wọ́ woman yẹn.
Ṣé láwa tán kùn ní black yìí, àwa tán kùn ní black
Bọ̀bọ́ yẹn ní determination, ó ní target, ó ní nǹkan kan tó ń target lọ́wọ́ woman yẹn.
tóbìnrin ju
Ok, wá jẹ́ kí n sọ fún yín, àwọn parent bọ̀bọ́ yẹn, wọ́n ní bastard owó. Jẹ́ pé baby yẹn gan ló yẹ kó máa sọ pé òun ń wo owó wọn, bóyá òun fẹ́ rí kankan gbà lọ́wọ́ wọn.
Èèyàn kan ló ń sọ ní comment section yẹn pé òun ti fẹ́ obìnrin tó fi 23 years ju òun lọ rí.
Grandma ẹ̀ ló fẹ́. Grandma ẹ̀.
Olúwa.
Olúwa, ẹ máa
Ẹni grandma ẹ̀ ló fẹ́.
We need you here to come and give us your experience. Come and tell us.
First lady, first lady.
Yes, sir.
Ẹ̀hàn gẹ́gẹ́ bí n tí mo sọ. Kẹ́rí kinní yẹn, ó wà, ó ní stage.
Bẹ́ẹ̀ni.
You understand my? Ọ̀tọ̀ ni kí obìnrin kó jẹ́ kó mọ́, as in, kó mọ́ ní ọkọ, kó mọ́ wà lábẹ́ ọkùnrin kankan, kó mọ́ rọ bọ̀, kó wá nídìí oko, kó fẹ́ fi owó ra oko lọ́wọ́ oko ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀.
Kò fowó ra oko, kò lè fowó ra oko àfi tí ó bá ní orí ọkọ.
Àníyàn lọ́dọ̀ that they have to ní
Ẹni sùúrù, ẹni sùúrù,
Àfi tí ó bá àwọn bàbá bá ń gbé sí
We need to change that narrative.
Obìnrin, ok, obìnrin tó ń fẹ́ ọmọ èké, tó ń fún lówó, tó as a sugar mummy, kí ló ṣe yẹn?
Ok, owó di kókó, wait, owó di kókó, wait. Àwọn obìnrin tẹ̀rọ pé wọ́n máa ń pé wọn ò ní ọkọ, wọ́n á lọ ń gbé ọmọ kékeré sábẹ́. Ó ti mú wọn, libido wọn ti high jù ni.
Tó ti high jù wọn.
Ẹ jẹ́ kí n fa tí mo fẹ́ fàyọ, ẹ jẹ́ kí n fàyọ, ẹ máa understand. Tí a bá ń sọ̀rọ̀ nípa mature woman àti mature man, tó yẹ pé ní age ni difference, woman yẹn ju bọ̀bọ̀ yẹn lọ. Tí ẹ bá ṣe pé ní bóyá ìdí kan sí kejì, bọ̀bọ̀ yẹn, kọkùnrin tó lè ní boldness láti lè lọ confront obìnrin tó jù lọ, ó mọ̀ pé ní mo woman yẹn jù mí lọ, ó dẹ̀ lọ, woman yẹn kankan dẹ̀ attract ẹ̀ lára ẹ̀. Obìnrin, ọkùnrin yẹn wá ní, ó ní courage láti lọ bá woman yẹn, ó fi bá a sọ̀rọ̀, wọ́n fi jọ gbà fúnra wọn. Do you understand why?
Owó ni kókó.
Ẹ forget.
Owó ni kókó. Wait, mo fẹ́ fún ẹ ní example kan. Mo fẹ́ fún ẹ ní example. Mo fẹ́ fún ẹ ní example. Àǹtí, ẹ jẹ́ kí n fún ní example ọ̀rọ̀ tó sọ yẹn. Nígbà tá a wà ní kékeré, ọmọ kan, àwọn ọ̀rẹ́ mi bíi family friend wa, ọmọ yẹn àwa la máa ń gbé, ó kéré, last born bí wọn ni. Ọmọ yẹn ti wá dàgbà, òun náà ti lọ ń ṣe, ó ti di big boy. Ló bá ní, "Ah, sister mi, mo fẹ́ ká ní date ìjọ kan o." Ah, mo rò pé kí lọmọ yìí mean? Ló bá ní ẹjọ́ òun kí wá gbé yín jáde. Ẹ máa gbọ́.
Ọmọ ọlọ́mọ, mo like ẹ̀.
Ló bá ní ẹjọ́ òun kí wá gbé yín jáde.
ó yà sọ̀rọ̀ sókè.
Mo ní yá wá gbé mi jọba. Àwa lọ. Bá ṣe dé street, àwọn sọ̀rọ̀, ló bá sọ̀rọ̀. Ah, ọmọ yìí láyé ẹ̀. Á ní òun ò ṣe bẹ́ẹ̀ mọ́. Èmi
Kí lẹ tẹ̀lé lọ fún?
Mo wá sọ.
Nítorí ẹ fẹ́ fún lọ́rọ̀ lẹ ṣe waste precious time yín lẹ tẹ̀lé.
Mo wá sọ Ó ti sọ fún gbogbo ìgbà tí mọ́mì ẹ̀, ìgbà tí mọ́mì ẹ̀ ní, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Àwọn tí yín náà wà fẹ́ tẹ̀lé.
Ìgbà tí mọ́mì ẹ̀ ní hospital tí wọ́n bí sí, gbogbo nǹkan tí a bá ṣe máa pọ̀.
I don see you for comment section, Tete Faboni.
Gbogbo ìgbà tá a máa pọ̀n kiri, mo wá ṣàlàyé ẹ̀ fún wa ní sòkò wá máa wò pé mo fẹ́ bá màmá ẹ̀ sùn.
Onílé, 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 the truth is, tabaníká sòótọ́ ọ̀rọ̀ ẹ́, wàhálà, obìnrin ju ọkùnrin lọ, ọkùnrin ju obìnrin lọ. Maturity pé ó jù mí lọ kò ní kó mature ju ọkùnrin lọ. Maturity is not by age.
Maturity ọ̀tọ̀ ni. Onílé, wait, owó ní kókó, wait.
Ah.
Maturity ọ̀tọ̀ ni.
Ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́.
Ọ̀tọ̀ ni, kò ń ṣe age. Ọmọ kékeré ó lè gbọ́n ju àgbàlagbà lọ, àgbàlagbà náà lè gbọ́n ju ọmọdé lọ. But for that boy tó fi lè, ọ̀rọ̀ tó sọ ló jẹ́ kí n sọ̀rọ̀, tó fi lè ní
Ìtẹ́ fẹ́ fàyọ ní pé ní obìnrin tó
Ah, Neimoli, Faboni don dey here before you go down. Your picture go show, your face go show.
Ìrònú tí ẹ máa ju ti bọ̀bọ̀ yẹn lọ, ìtẹ́ fẹ́ fàyọ bẹ́ẹ̀ nìyẹn.
Ní nǹkan tó fẹ́ fàyọ ni pé
Irọ́ ni.
Ó bàjẹ́ láti sọ pé òun fẹ́ fẹ́ irú èmi yìí. Tó bá tẹ̀ wá lọ sí sí.
Ẹ ó fancy yìí now.
Mi ò sọ mi ò sọ tọmọ yẹn.
Tó bá fancy mi tó sọ pé àǹtí
Ẹ we are not talking. Ó fancy yìí, ó lè fancy èèyàn now.
But kó wá ṣe pé kó wá kẹni sáǹtì ẹ̀.
First lady.
Ah, ó try ẹ̀ náà ni.
Mo
Ẹ torí ẹ̀ lèmi náà ṣe wọlé gbà. Mo tiẹ̀ sí dáadáa ń yẹn. Tẹ bá mọ̀ nǹkan tí mo jẹ.
First lady, mi ò sọ tẹ̀yìn àtọmọ yẹn, mò ń sọ̀rọ̀ generally pé obìnrin ju ọkùnrin lọ, ọkùnrin ju obìnrin lọ. Ṣé ẹ understand ẹ? Obìnrin wá ju ọkùnrin lọ láti fẹ́ kán fẹ́ án fẹ́ra wọn, torí pé ní obìnrin yẹn ti wá ju ọkùnrin yẹn lọ yẹn, ọkùnrin yẹn ò lè ronú bí woman yẹn ṣe ronú. Irọ́ ló wà ń bẹ̀.
Irọ́ ló wà ń bẹ̀.
Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀? Biologically, women's thinking is more higher than men of the same age.
Ta ló sọ fún yín bẹ́ẹ̀?
Ṣé okay, ṣé obìnrin age yìí ṣó ibẹ̀ ṣe ronú ló ṣe ronú ọ̀gbà tẹ́ wà ní 18 years old or 20 years old? Ṣé same thinking lẹ́ ń think? The girl is thinking ahead.
Ṣẹ́mẹ̀yẹ nǹkan tọkùnrin ń gbé sórí tó ń ròjà.
Ẹ ṣé rí kíní yẹn wà nù character ọkùnrin obìnrin.
Ráyé.
Kíní yẹn wà nù character obìnrin. Tí obìnrin bá ti pé, tó bá ti pé 20 years, for example, bá ti pé 20 years, kò lè rí ọkùnrin 20 years ẹgbẹ́ gẹ́gẹ́ bí ẹgbẹ́ mọ́.
Because ìyẹn ronú trouser and shirt tó máa wọ̀ tó máa fi lọ party. That's what the guy is thinking of. The girl is thinking of how she's going to settle down. Ṣe pé thinking wò ó jọra? Or bóun ṣe máa make owó, bóun ṣe máa settle down lòun rò. Ọkùnrin ṣì ń ro bóun ṣe máa gbọ̀nà ta lọ, bóun ṣe máa lọ.
Ọmọ 20 years obìnrin, ó máa ronú bí ẹni tó ju òun lọ, bó ṣe máa fẹ́ òun, bó ṣe
That is why I'm saying that the thinking is not the same.
Ọmọ 20 years ọkùnrin kò lè tí ì ronú pé bóyá mo fẹ́ marry.
Òun náà Ni mo ń sọ.
You understand
Pé thinking obìnrin yìí high ju tọkùnrin lọ.
That is why A girl, IQ obìnrin wà higher than men.
That is it. But mo wá sọ fún yín pé ẹ mọ gbọ́, ẹ mọ gbọ́.
I agree with that.
Mo wá sọ fún yín pé ẹ lè fi yẹn compare thinking yẹn, ẹ lè fi compare tí wọ́n bá ti wọnú relationship tán.
Ó tún ti yàtọ̀ ńbẹ̀.
Ó tún ti yàtọ̀.
À ń sọ̀rọ̀ okó, à ń sọ̀rọ̀ okó àtòbò ni, ẹ má gbé wọ relationship. À ń sọ okó àtòbò, simple.
Ẹ understand, ẹ farabalẹ̀ mà, Loretta, ẹ farabalẹ̀ mà. Ọ̀rọ̀ okó àtòbò ńlá sì ń sọ. Obìnrin tó ju ọkùnrin lọ, ṣé understand ma? Ok, kẹ́ ẹ jẹ́ 30 years nísìnyí, kí mi náà jẹ́ 30 years, ṣé ẹ mọ̀ pé believe pé level yín ju level mi lọ?
As obìnrin, yes.
As obìnrin, age rate náà ló wà.
Until when you have interaction with the person, and when you continue to have interaction with the person and you see the level of that person, their thinking level, people should be same, then you will know that pé ẹ̀ ń ṣe of the same level, I mean, mentally matured.
For instance nísìnyí, bóyá mo wà ní 28, mo á fẹ́ obìnrin tó wà ní 33, 5 years intervals. Do you understand? 5 years intervals yẹn, n tó bá fi lè mú mi kémi àti ẹ ti ní opportunity láti mọ jòkó àti wọnú relationship yẹn, àti lo bóyá bíi 3 months àbí nǹkan kan, relationship wa ti stand. Ìrònú tó bá ń gbé wá, tó bá rò, tó bá ń gbé wá fún mi yẹn lájọ máa ṣe ẹ, tí mo bá ń gbé wá, àjọ máa ṣe ẹ. So kì í ṣe pé bí àbí pé ẹ à ó tẹ̀ wá gbérò mi wá, èmi wá tìtì ọmọdé bọ̀.
Can I ask you a question, Mr.
Kò possible. Yeah.
Can I ask you a question? What attracts you to a woman of 55 years old?
Ọ̀pọ̀
Who is older than you? What attracts you to
Obìnrin 55? No, I'm not talking about myself. I'm not talking about myself. I'm not talking about myself. Mo sọ̀rọ̀ generally.
Ẹ jẹ́ n change question, ẹ jẹ́ n change ẹ̀ there. Kí ló attract yín? Okay, ṣé ti, ẹ má bínú. Ṣé ti fẹ́ obìnrin tí ó dàgbà jù yín lọ rí?
Mo ti fẹ́ rí náà.
Okay, so kí ló attract yín sí obìnrin yẹn? Bí how old, hold on, ẹ má bínú, ẹ má bínú.
Number one.
How old? Bí how old? Age range, age range, ẹ má sọ specific age.
She older than me by 4 years.
4 years náà, ẹ ṣì wà ní ó close, ó close. But kí ló attract yín sóbìnrin yẹn?
Her behaviours and then status ẹ̀ méjì tó wà
It could be anything. It could be her look.
Méjì tó ti attract yẹn,
Anything is nothing.
Yes, na náà ni mo ń sọ wípé ó lè jẹ́ look ẹ̀, ó lè jẹ́ stature ẹ̀. You get it could be anything. It could be her beauty.
Owó ni kókó, ìwé nǹkan.
Onílé ẹ náà, mo wí iṣẹ́ ìjẹ́ tí mo ń sọ yìí, ẹ èmi àti ẹ date for good 3 years. Ọlá yìí pé ní gbogbo ìgbà yẹn òun ti ready àti marry, èmi ò tí ready. Ṣe understand my? But dòní olónìí, àbúrò mi tó tẹ̀lé mi ni ló jẹ́ kí ọkọ ẹ̀ mọ̀ pé ní èmi àti girl yẹn ti date rí. Òun àtọkọ ẹ̀ ó lọ ìgbà tó máa ṣe wedding, mo lọ bẹ̀. Kò sí nǹkan kan tí mo lè fi búra pé after ìgbà tó ti sọ fún mi pé ní òun fẹ́ marry ẹ, èmi àti ò ní kankan papọ̀ mọ́ ní pé bóyá àbí ká fàyà lu àyà, ṣùgbọ́n tó fi wọlé ọkọ, tó fi bímọ alákọ̀ọ́kọ́, tó fi bímọ ẹlẹ́ẹ̀kejì, tó fi bímọ ẹlẹ́ẹ̀kẹta, èmi à sì ń communicate. Tí òun àtọkọ ẹ bá ní issue, ó máa bá mi, màá tún pe ọkọ ẹ, màá tún bá a sọ̀rọ̀. Ṣé o understand
Ex girlfriend, ex boyfriend.
You see her beyond just mere dating or sleeping with each other.
Yes, because our relationship was so perfect.
Kò perfect, tó bá perfect, ó yẹ kẹ́ ẹ fẹ́ra yín.
Ó perfect, but òun ti ready.
Onílé, kí gan ni ẹ bá dé bíbá yìí ní èlé Palm Sunday, ẹ wá ń sọ̀rọ̀ òkú àtọ̀kọ̀.
Mr. Onílé.
Ilé ní Palm Sunday wo? First lady, ẹ má gbé yẹn wá.
Ẹ jọ̀ọ́, one minute.
Tutorial class la wà.
Mr.
Àní gbogbo yín, wọ́n ti ní kí n kọ́rúkọ mi lẹ́sìn sílẹ̀, àárọ̀ ọ̀la lọ́nà máa ló máa
Ẹ onílé, mo ń gbọ́ yín.
Astagfirullah, astagfirullah, astagfirullah. Ó gba 6 years lọ́wọ́ mi, 6 years.
Wow.
Sister Loretta.
Mr. Onílé, ṣé ti date ẹni tí ó dàgbà jù yín lọ rí?
Ma? Rárá.
Are you be serious? Be sincere.
Very, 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 very serious. Mo léèyàn tó ń date ẹni tó jù lọ dáadáa tó lè jọ rẹ̀ mi.
Ẹ̀yin ò lè date rẹ̀.
Ever,
Ẹ̀yin owó ní kókó lọ́wọ́.
Onílé ẹ̀ sòótọ́ o.
And did the person ever?
Bóyá tí bá máa ṣe ẹyọ kan rí, ó lè jẹ́ sister ọmọ ní tọ́jú mi lọ, but mi ì ṣe rí.
Foundation time.
Is the person really close to you that ó sọ fún yín reason tó ń ṣe lọ fún yàn náà?
Ah, ah, bẹ́yìn obìnrin ṣe máa ń gist làwọn ọkùnrin náà máa ń gist.
Ok, ẹ jọ̀ọ́, kí ni èèyàn náà sọ pé òun rí lára obìnrin yẹn tó fi lọ fún yàn náà?
Wàhálà, according to him, backside ẹ̀ ló lóhùn òun, òun dẹ̀ walk up to her. Òun ó dẹ̀ gbà fún.
Bàkásì tún ṣẹlẹ̀.
Kí lẹ wí?
Bàkásì mẹ̀tún ṣẹlẹ̀ lóhùn.
Ok, ayaba ló jẹ sọ̀rọ̀, mo rò pé sister Loretta ló ṣe sọ̀rọ̀.
Did they did they date for a long time or it's just like
They are still together up till now.
working partners? They are They are together.
Till now.
Okay.
Yes.
That's good. I mean, that's a good one. That's a good one.
In fact, let me tell you one thing láàrin yẹn. Mo mọ̀ wípé ó ju ọ̀rẹ́ mi lọ, ó jù mí lọ. Tí bá fẹ́ bá wọn dá sọ̀rọ̀, màá wá máa ṣẹ́nu po torí mo mọ̀ pé àǹtí mi mo fẹ́ bá sọ̀rọ̀.
Wàhálà wà.
Torí mo mọ̀ pé àǹtí mi ni mo fẹ́ bá sọ̀rọ̀. So ó kàn fún mi fúnra ara ẹ̀ lọ́jọ́ kan wípé no. Ọ̀rẹ́ mi ti máa ń kàn fún mi náà wípé ah, pé ìyàwó òun lẹ́ni, mo ní ìyẹn, but àǹtí mi ni now. Ó fẹ́ dàbí ọ̀rọ̀ eré. You get? But òun fúnra rẹ̀ kàn fún mi lọ́jọ́ kan pé no, ká má pé kí n má ṣe bẹ́ẹ̀, pé kí n jọ kí n gbàgbé age. But lọ́kàn mi tí bá ń pè, ó máa ń kọ́ mi lẹ́nu, but mo máa ń pè, mo máa ń sọ courage láti pè bẹ́ẹ̀.
What is the age gap, please, if you don't mind?
Ah, ó máa tó 8, ó máa tó 8.
Between them.
Orí àǹtí mi ò pè rárá. Tó yẹ kó máa sọ pé gbogbo yín máa pè wọ́n mummy.
Kí ni reason tàbí lórí àti yẹn ò pé?
Ó yẹ kó ní kọ́kọ́ òun máa pè wọ́n mummy.
Ó ṣàdé ń gbowó oúnjẹ náà.
Ẹ ó lè jẹ́ òun.
No, ẹ wá mọ one thing, ẹ mọ one thing tí mo rí. Let me share. Sorry, Ayaba, ẹ mọ one thing tí mo rí nínú relationship yẹn. Ẹ mọ one thing tí mo rí nínú relationship yẹn. The woman handles that home more mature than that man. Tí ó bá dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni, ilé yẹn máa ti tú tipẹ́.
Nǹkan tá à ń sọ yẹn, lapses tó máa ń wà
You get? He handle that home. Kò ń ṣe pé kò ń gbọ́ràn sí ọkọ ẹ̀ lẹ́nu, máa ń nǹkan tó bá fẹ́ ní final. But ṣe rí the maturity of which she uses in handling everything tells me wípé no, perfect. You get?
Okay, like in that situation, ẹ má bínú, like in that situation is different. Okay, there are some women that unlike ẹ pé ọkùnrin kó jẹ́ the person in charge and the final say her. You understand?
Yes.
Àwọn obìnrin mi like it, you understand?
Okay, let me now come in. Let me come into that side.
my man to be the one in charge.
Let me come in. Let me come into that side, eh, Sister Loretta. Gbogbo nǹkan tá à ń sọ látàárọ̀, it's just like ibi tó bá kọ sóníkálukú ni. Ẹlòmíì ò mind any age tó bá wà bá. Bẹ́ẹ̀ dẹ̀ lẹ́lòmíì, ó máa wò gbà ilé ọmọ kékeré, no, irú èmi yìí, no, capital no. Ṣó ti capital no? Even gan age mate mi, capital no. Because mo mọ̀ pé èmi fún ara mi gan burú. Kọkùnrin tó lè sọ fún mi pé sit down there, mo gan mọ̀ pé mo irú èèyàn tó ń jẹ́. So ẹni tí màá lè bẹ̀rù tó dẹ̀ máa jù mí lọ dáadáa, òun ni mo máa ń fẹ́. And wípé obìnrin ju ọkùnrin lọ or ọkùnrin ju obìnrin lọ, at times you don't know what God has in plan for you. Like one of my brother, that brother, is my area brother, but mentor gbogbo wa nígbà tá a wà kékeré. Ẹni tí wọ́n expect pé àǹtí bọ̀dá yẹn máa fẹ́, bọ̀dá yẹn ò fẹ́. Ẹni tí bọ̀dá yẹn fẹ́, ẹni tí tó ju bọ̀dá yẹn lọ ní number one. Àǹtí yẹn tún jẹ́ SS number two. I'm telling you, the marriage is perfect. Àwọn èèyàn fi ń tọrọ. Wọ́n fi marriage ọ̀hún méjì yẹn.
Somebody just said in the comment section, "My experience is just like what Onile said." Duke, Thank you, Gary.
Wow.
Thank you.
So ẹlòmíì, ìkọ́ tó bá fẹ́ ni irú èmi sìn. Sister Light of God, ọkọ mi dàgbà jù mí lọ dáadáa. Ẹni tí mo lè gbọ́ràn sí lẹ́nu ni.
When I was dating, àwọn tó yẹ pé jírí age mate mi, wọ́n èmi Leo member ni mí, ṣó ti yé yín? Ó máa àwọn tó bá jẹ́ Leo, ọkùnrin tó máa fẹ́ wọn tó bá jẹ́ age mate wọn or group wọn, ó máa nágbára fún wọn because ọba làwọn náà ní títí wọn.
Bẹ́ẹ̀ni.
Ọba ni wọn, tó bá dẹ̀ ti jẹ́ ọba, kò kì í sí láti bend wọn, ṣó ti yé yín?
Ṣọba kò ń ṣọba ojú lásán, ọba orí bẹ́ẹ̀dì gan ni Leo náà lọ́tọ̀ tiẹ̀ o.
Ẹ̀hẹ́n. So ipe eléyìí ojú mi lọ, I can't, no, èmi mi like ọmọ tó kéré sí mi, mo like àgbàlagbà, fine, because I like their experience. Ọmọ tó bá wà younger tó jẹ́ pé bí age mate mi, honestly speaking, I won't go to that route because mi ní jẹ́ kéèyàn kan fi wàhálà àti tiẹ̀ kó fi ya mí nítàn àbí kó máa fún mi ní mental issue.
Ìjọba gbogbo yín.
Kò tí ì sí ọba kankan, ọba tó sì wà ní Aries kéré sí wa. Aries máa tẹríba ni. Leo fẹ́ fi kìnìún wé ẹni. Ó lè fi ó ṣe lè bá lion jà ní.
Aries kù.
So ṣó ti yé yín? Ìkan tó bá mú oníkálukú ni. Ẹlòmíì á máa sọ fún yín pé òun ò really need sex tẹ́yìn wá.
Ẹ jọ máa ṣe ẹ̀rù ikọ́ yàtọ̀ yín ó bá yín lẹ́rù ni? At least ẹ kọ́ ya yín nìkan ni.
Ó bà mí lẹ́rù because
No, it's good now. At least once in a while, kọ́ ya yín nìtàn, kọ́ ya yín lápá, kọ́ ya yín.
Àwọn ọmọkùnrin yóò máa gbádùn.
Chest.
Kò lè ya first lady, ẹ̀rù kàn bà yín.
Ẹ like rough play ni, ẹ ṣe take it slow
Mi ò like rough play.
Nǹkan tẹ́lòmíì dẹ̀ ń wá, nǹkan tẹ́lòmíì ń wá lójú méjèèjì lẹ́ ń sọ yẹn o. Nǹkan tẹ́lòmíì ń wá tó máa.
Nǹkan tá a fi sọ pé
Ẹ fẹ́ kọ́ dùn yín ni pé kódà pé inú ẹnu yín ló ti ń jáde, ẹ̀rù báyìí.
Ṣé ti yé?
Ẹ̀rù ń bà first lady.
Òun fi sọ fún yín pé nǹkan tó ní kálukú fẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wípé ẹ mi eléyìí mo jùlọ mi lè fẹ́. No, tó bá ń wọn ẹlòmíì, mo náà rẹ kan kò ń bá age mate ẹ̀ pàdé o, àwọn tó kéré sí ni. In fact, ó lọ sọ́dọ̀ pastor, ó ní kán bá òun wò ó, kán bá òun gbàdúrà sí pé ó fẹ́ òun òun lè like àwọn tó kéré sí.
Kó lọ kó lọ wẹ̀ nínú omi ọ̀gbàrá.
Kò like àwọn tó kéré sí, but àwọn tó bá máa yìn tó máa náwó fún, tó máa ṣe everything, àwọn tó kéré sí ni. Ṣé wàá rán àwọn age mate tó ń wá sáré tẹ̀lé yẹn, àwọn yẹn á tún gbà, wọ́n tún gbowó lọ́wọ́ wọn fi kọ́lé fóbìnrin.
Wow.
Débi pé máa
Báwo ni Aries náà na ọ̀gá o, ọ̀gá in bed. Aries náà dá o.
Ṣó ti yé yín? Ṣó yé yín? So ìkan tó kọjú sí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nǹkan tó kọjú sí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
But ṣé all that guy, all that, I'm not talking about your husband now, please. Do you understand? Because I need to respect him. As you were growing up and tẹ́ pàdé ọkùnrin, do you understand? Somebody who is older than you. Ṣé àwọn náà máa ya yín nìkan? Ṣé àwọn ní experience láti yàyàn nìkan kind of thing?
Àwọn èèwọ̀ bẹ̀.
That guy said like.
Yes, let me answer that question for her. They have the experience, but they don't have the strength.
No.
No.
No, let me tell you something. Let me tell you something.
Ní àwọn tó ń sọ yẹn, peace of mind nìkan wọ́n lè fún ọ, bọ́ wọn lè gbé wọn débẹ̀.
Òun náà mo ń sọ, they have the experience, but agbára wọn ò gbé, they don't have the strength.
That older men are not strong in bed. Why do you think that older men are not strong in bed? Why do you
It's a lie. Come and try my man. You will know that you run away.
Àwọn young boys gangan ni wọ́n máa, àwọn ní 2 minutes noodles.
Ẹ jẹ́ sọ pé my man can go extra length on bed. Eh? Èmi gan mo gbé fún.
Ṣáà no kill that man. No kill am on time, abeg.
Why I'm talking about
No dey carry am go where he no know.
Wait, if I said I am not interested, if I said, wait, if I said I am not interested for today, I understand. But tó bá jẹ́ younger guy, tí n bá ti sọ lẹ́ẹ̀kínní, ẹ̀kẹrin, ẹ̀karùn-ún, ìfọ́ tí wọ́n
Àwọn younger guys ò ní gbọ́, they are goats. They are goats. Tó bá ní stop it, wọn ò ní gbọ́, goats ni wọ́n.
No. Tí bá ti sọ pé mi ò ráyè ṣe kankan, àwọn younger guy yẹn á ti times ẹ̀ lọ síbi. But this one that has experience, ó ti wò pé okay, kò mú nìyẹn. And ẹlẹ́ẹ̀kejì ni pé
Kò ń báwo, kí ni iṣẹ́ tẹ wá ṣe ń lé ọkọ tí ó bá ń yẹn ṣe jókòó lé kò ń bá.
àwọn gan English lẹ́ni tí mo fẹ́ kò ń ṣe Nàìjíríà. So ìlú òyìnbó dáadáa. So wọn ó Okay, no problem. Wọ́n máa sọ. Tó bá rí obìnrin, wọ́n máa sọ fún mi pa, o, àwọn ọmọ yìí yẹn ṣe sí mi, ṣùgbọ́n torí pé mo nífẹ̀ẹ́, I won't do that. So he's a man of integrity. I love him for that and I respect him for that.
Please, thank you so much. Thank you so much. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question lọ́wọ́ àwọn mummies wa or my aunties that are here or my ladies, my sisters that are here. Have you ever liked a man that you don't like his dick? His prick, sorry, oh my God, his prick.
Huh?
Have you liked a man or bí akéèyàn ní crush And when you now see his thing, you be like, no.
When I was younger. Mo sá lọ ni o. Ah, no, ah, kò possible.
Faboni, I go make sure say your name come out from this audio. Faboni hand say na 5 a.m. dick dey sweet láti dó. Block, make sure you block this part too.
I like it in the middle of the night. Just waking up early.
Mo mọ̀ pé Fábónì ń sun record wa látàárọ̀.
Early morning, early morning kini máa ń dùn o, early morning.
Yes, early morning.
Everybody know that.
Ah,
Early morning máa ń dùn.
That early morning morning fast.
That's a bigger time. Energy, energy, energy for the day.
Ah. Kó wá lá ice cream yẹn, kí ọkùnrin ice cream yẹn gangan ló dáa jù.
Wàláì, kó lá píópíó, kó dẹ̀ gbé bẹ̀.
Ṣáà ń gbọ́ first lady tó gbàdúrà wọlé tẹ́lẹ̀ bí wípé.
Ọlọ́run kó ṣàánú gbogbo wa.
I mean, some people like POP.
Èmi ni Jésù ní kí n kọ noise maker o.
Some people like plates.
Ẹ kọ orúkọ yín sí number one bẹ́ẹ̀.
Ọlọ́run adarí jí Sálẹ̀ lẹ́kọ̀ọ́.
Some people like plates.
Loretta, Loretta, ṣé o ti lá okó rí? Ẹ́ ah, oh my goodness. Sórí àwọn sweet tó máa ń dùn oh my goodness, ó máa ń dùn oyin ni.
No, not no. There are some dick that when you see, wà kọ́kọ́ tẹríba. Oko, oko. No. Have you seen a good looking dick before? Oh my days.
Onílé ìyàwó yín fún
Orí ẹ̀ máa bẹ́ báyìí, orí ẹ̀ máa bẹ́.
Àgàgà kí kọkùnrin yẹn wá máa lo àwọn perfume kan tó jẹ́ wípé tẹ́yìn gan bá ń gbóòórùn ẹ̀ lára ẹ̀, orí yẹn á máa tan lọ́lẹ̀. Kò ń ṣe pé lẹ́tẹ̀ máa gbóòórùn engine oil tó ti lọ fi ṣe mechanic látàárọ̀ lára ẹ̀ tó máa tọ́nu yín ọ̀.
Ọjọ́ tí mo gbé kinní yẹn tí mo mú báyìí, oh my goodness, nǹkan tó jáde ń bẹ̀, oh, I just love
Èèyàn bí ní ayaba ẹ bóyá kẹ ti mú Kẹ ti mú kí náà porúkọ ẹ, clove, kànáfùrù, kẹ ti jẹ lọ́wọ́ àárọ̀ yẹn
Ta ló náà máa mú oko?
Sorry.
pẹ̀lú warm water.
First lady, tẹ́ mọ̀ nǹkan, ìgbà tí mo mú báyìí, mo wá fi ice cream sórí kinní yẹn, mo wá tún wá.
Ta ló náà máa mú oko?
Èmi ni o.
Ayaba, wàláì, orúkọ yẹn wà lọ́wọ́ tó jẹ́ ìgbẹ́ bọ́ọ̀lẹ̀
lọ fún ọkọ mu ní ẹ̀rẹ̀ ń béèrè.
No, mo fẹ́ béèrè question lọ́wọ́ wọn ni.
Owó ní kókó ìyẹlẹ tí yín máa ó kù látàárọ̀ ìgbẹ́nu sí máa
Ṣé ẹ̀kọ́ mú rí ni àbẹ́ mọ́ mu?
Mo mú lọ́jọ́ yẹn, mo gbá mú
Kékeré yá, lọ sùn, lọ sùn, ọmọ kékeré yẹn, lọ sùn.
Níbo ni?
Ẹ ti wà ní climax 7 kẹtó.
Lọ sùn, máa kọ́rúkọ ẹ sínú noise maker o.
Were you high before?
Mi ò máa pọ́jọ́ ẹ̀
Owó ní kókó, owó ní kókó ní kó wà number one.
Bring Sister Leo.
Can we hear from
Send request.
Lọ́jọ́ yẹn, owó ní kókó, nǹkan tó jáde ń bẹ̀ is very sweet.
Mo fẹ́ béèrè pé point wo
Olúwa wa.
Mo fẹ́ béèrè pé point wo ló máa ń da ọkùnrin lórí irú tí wọ́n mú okó ẹ̀ ní. Mo fẹ́ béèrè
Òkè yẹn gangan gangan ni.
Níbi orí yẹn.
No. Mummy Ayaba, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ má bínú, one minute.
Òkè yẹn gangan ni.
Hello, my sister.
Ibi ìsàlẹ̀ yẹn gangan ni. Ibẹ̀
Àwa ló yẹ ká béèrè question yẹn lọ́wọ́ yín. Àwa ló yẹ ká béèrè question yẹn lọ́wọ́ yín because you will know as a guy, we as a woman, we will
Obìnrin tó bá máa mú náà, obìnrin tó bá máa mú dáadáa,
No, we do, but you as a guy will be the one to say pé, ah, ìgbà tí wọ́n ṣe kíní fún mi báyìí, orí mi ó wọ climax 100.
Have you been putting honey in your honey pea before licking you?
Sorry?
Have you experienced putting honey before licking you?
Good night.
Who is this?
Honey is not sweet as you got.
You got
Yeah. So any of
Leo, ṣé private l'account yín wà ní Leo?
Keep talking, keep talking.
And like ẹyin lẹ jí mi, mo kàn ń gbọ́ conversation yẹn.
There, I am a virgin.
Host.
Ẹwà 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 lábẹ́.
Host, ẹ bá mi gbé Leo sókè, host.
Ohun mi ò mọ, mi ò rí ó kọ́
Person to remove from private now.
Ẹ mọ̀ pé ọ́nì yẹn, oyin yẹn.
Okay.
Òun kàn máa, òun máa sùn.
Kúrò private,
But you got.
Leo, ẹ kúrò ní private
àti ice cream gangan ló lè ṣe.
You got àbí ice cream. Tẹ bá ti ṣe, tẹ bá ti jùlẹ̀ lódìdí báyìí.
Yeah, ó máa.
Bẹ́ẹ̀ ṣe ń gbá wọn lé, bẹ́ẹ̀ ṣe ń gbá wọn lé yẹn ló ra máa yọ máa ló máa yọ.
You get it, you get it.
Please, can I ask say something?
Owó ni kókó.
Do you think about the health implication of all these things you are doing?
My sister, before you even
Ẹ fi wọ́n wọ́n sà ló máa ṣe wọ́n léṣe. Ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kó máa ṣe.
One thing is this. One thing is this. Before you can even go through that route with anyone, are you getting me? Somebody you must have been sure of, oh, this person is. It's not you just don't start doing it just the first day or the second day. Are you getting me? After somebody you are sure of, you know the neatness, you know that's the kind of person. And it's not for every person. It's meant for your wife. Are you getting me? Somebody who you are sure of, okay.
Ọ̀sà ọ̀sà
This is
Ọ̀sà.
Ibi tí wọ́n ti ń tọ̀.
You are sure the person is not cheating on you?
Yeah.
Ọ̀sà kẹ̀ kí ni jẹ́ bẹ́ẹ̀?
No, that's good. Emma, why? Do you know why? Do you understand? If you work or you've experienced or you've heard when people go to sexual health clinic to confess, or when they go for health checkup, that's when you know that a lot is happening. And that's why, I mean, one way or the other, some of these things we discuss.
See, for a woman to be licking your own dick as well, are you getting what I'm saying? I mean, it's supposed to at least have health implication as well from our own side. Tí òun ò bá ti rò pé ó máa ní health implication, why are you thinking in such a way?
Please, I'm a virgin, blood of Jesus. Ah, God.
Gbogbo santaraba yakataraba sandaya. May God forgive these people.
Olúwa ṣàánú ọmọ rẹ̀.
Yes, exactly.
Really, as much as it's fun,
Gbogbo nǹkan tí first lady sọ ń sìn ringing phone ẹlòmíì nìyẹn nígbà tó wọ́n kó wa mu.
Ẹjọ́ ta ló dùn sọ ní sọ̀rọ̀ sí ibi tí mo ti gbọ́ jìnnà?
Ẹ wọ́n máa ṣe kínní yẹn o, tẹ́ bá ẹni tó bá ti ń ṣe tẹ́lẹ̀ kó stop ẹ̀, kó dáa o.
Owó ni kókó.
Gan, Bíbélì kan sọ pé gan, you don't just rush into your woman. You have to like, you have to cultivate all the weeds around the something before you jump on
Don't go to Bible.
Have you one day? Let me tell you something. It's good, especially when you have just one person. When you know the person is sincere to you as well, it's good. It's a nice thing to do. Okay, it brings you people closer to each other.
Exactly.
But if you are just
It will be hard for anybody to even come in between the two of you. That experience alone, even while even walking, while sleeping, if the memory comes to you, are you hear what I'm saying?
Mo
Immediately you'll be looking for him.
Mo jẹ.
So when you're at work, you'll be thinking about the woman's plate.
Mo rí pásítọ̀ náà àbá fà náà tó jẹ̀ lè sọ fún mi pé ẹ níbo ló máa ti mú jáde wá mú jáde fún mi.
You know one thing. You know one thing. Why I'm saying that, you understand? Ring back. I mean, all these things are good and nice and make you closer to a man or A woman.
A woman.
You understand?
Yeah.
But ṣé mo ń gbà mí akọ máa ń gbọ́ ń pa àwọn health implication àbí nǹkan kan bẹ́ẹ̀ ni a kò máa ń gbà from far.
Sister mi, sister mi,
Ló dé tà ṣe
Ẹni sùúrù.
Ibi tó lọ́mọ ló máa pààyàn ló máa pààyàn.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé understand? A kò máa gbà from far, but when you actually witness it, ṣé understand? Ṣe pé gbà mí you can work in a section. You understand? Or kẹ́ lọ ṣe placement in but one way or the other. You understand? And you see all
So that thing is giving you much, much headache, right?
And you see all these things, nǹkan tó máa mú wá ló máa mú jáde láti bí nǹkan lélẹ̀ ló máa mú jáde, nǹkan tó ń ṣẹlẹ̀, and like people having multiple partners and things like that.
No, tí ó yẹ wá ti ń rí nǹkan bẹ́ẹ̀ yọ, just like when you are mentioning about me, tí obìnrin bá ju obìnrin, tí obìnrin bá ju ọkùnrin lọ, there are many people like that, many couples that are like that. Akeredolu, former governor, late former governor of Ondo State over here. Ìyàwó ẹ̀ jù lọ náà, Betty jù lọ náà.
That was my crush as well. The guy is very handsome.
Yeah, Betty jùlọ now. Likewise, Peter, this former Rivers State governor.
The guy is also
Ìyàwó ẹ̀ jùlọ. So many of them like that. It depends on the woman and it depends on how you people handle it. Most especially àwọn obìnrin yẹn ló máa ń bí.
Òótọ́ tó wà ń bẹ̀ ni pé gbogbo àwọn kìíní yìí ní tó dáa tó dùn ni, ṣùgbọ́n kì í ṣe pé bóyá kó o bẹ̀rẹ̀ relationship pẹ̀lú obìnrin for the first time, for the second time.
That's what I said.
Láì tí lọ fún bóyá at least health
My brother, my sister, my brother, before I started going, before I even started having sex with a woman, we must have health kini all tests we la ní láti ṣe from hepatitis C, hepatitis and kini kan
You live abroad, isn't it?
You say what?
You live abroad.
Yeah. I live abroad. Everything about life, but even when I was in Nigeria.
So how did you approach her to just say, "Oh, let's go for check"?
Definitely, so it's an understanding between you and a woman. See, my sister, this my sister.
Did you kiss her before doing all that?
See,
Yes or no, please? Thank you.
See, let me tell you something.
Did you kiss her
I will present my own. I will present my own health kini before you. So it's a must for you to even present your own before me as well.
Me, I believe that before marriage, obviously that, but if
It's not before. It's not even before marriage.
You've not even slept or anything, you are already telling me, "Oh, let's go for health checkup and all that."
Yes.
That means me, oh my God, you look where you have health issues like that, that is really contagious.
No.
Madam Loretta, Madam Loretta, ó máa níbi tí relationship ti dé náà.
Mr. Owónikókó, ṣé gbogbo àwọn girlfriend tẹ́ ti bá sùn lẹ ti mú lọ sí sexual health clinic?
Níbo mi ò
My sister, kì í ṣe gbogbo obìnrin lèèyàn sùn lé lórí.
Obìnrin tó méjì lórí láyé.
Gbogbo obìnrin kọ́ lèèyàn bá sùn. Are you getting what I'm saying?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Kì í ṣe condition táwa yìí, ṣé àwọn ọmọ Gen Z tẹ́ pé wọ́n lè do ẹran, wọ́n lè do ajá, wọ́n lè do ẹran.
Ká má parọ́.
Kí lẹ́yìn náà ṣe pẹ̀lú ọmọ Gen Z at your age?
Ká má parọ́.
Kí lẹ̀ wá kiri? Báwo ló Gen Z?
Ká má parọ́. Mi ò sọ yín, mi ò mọ̀ ẹ̀yin tẹ́ wà l'abroad o.
Báwo ló ṣe ọmọ Gen Z?
Bọ̀ pé àwọn táwọn bíbá yà ní pé ẹ gbogbo obìnrin tó bá ti ń date ni wàá máa ṣe test fún. Níbo ni wọ́n ti ń ṣe yẹn? Mi ò ṣe ju méjì lọ fóbìnrin rí láyé mi.
See, Brother mi, sórí ó ti dé stage kan nílé ayé ọkùnrin.
Obìnrin méjì péré náà ni.
Are you getting what I'm saying? When you are, I mean, of age, kì í ṣe gbogbo obìnrin lèèyàn dẹ̀ ń gbókó sí lóbò. Ṣọ́rọ̀ mi yẹn yẹ. If you want to even live your life, see, experience has taught us different things. See, And Cook, what's his name?
Protection wà náà.
That actor guy. That's what ruined his life. Many people like that. Pé many ojú la kàn rí, ojú là ń do o.
Please, can I ask few questions? Owónikókó, are you married or single? Married or single? Okay, good. Orúkọ yín ńlá àti ẹ̀rí dáadáa yìí.
Duke, yeah.
Are you married or single?
I was once married. I'm a divorcee. I'm single at present. As I talk to you, I'm single.
Okay, I understand where you are, I mean, coming from or talking from. Mr. Onile,
Married.
Are you his mouth?
Owónikókó.
Married, 20 years anniversary of marriage now.
Owónikókó náà ti marry now.
I'm not married. I'm single father. Single father. Mi ò married.
Ẹ wọ́n dẹ̀ ní pé single father ni ẹ́. Ah, Ìta máa ti bẹ́ẹ̀ rí single mother.
Single father. Àbí náà, a lè work it out to be like.
Why you have a child and you want to marry a single woman?
Owónikókó, are you saying o lè marry a single mother?
No, marry single mother.
Ah, àwọn kan náà dùn jù.
Abẹ́ máa gbọ́ o.
Single mother ló bímọ fún mi.
Ah, forget about single mother ló bímọ fún ẹ. Single mother ló dùn jù.
Mi ò lè fẹ́ mọ́.
Fún eléyìí tó bá ti tí òye ilé ayé bá ti yé.
Ẹ máa gbọ́ ní is looking for husband who go marry Fabonian.
Ẹ máa gbọ́, everybody ní experience yẹn.
Hello, just like what I said about the one of my.
Firefox àbí
Mo fẹ́ obìnrin ọlọ́mọ kan, mo fẹ́ ọlọ́mọ méjì, mo fẹ́ ọlọ́mọ mẹ́ta.
Faboni wine wa ni.
Ah, ọmọ ọlọ́mọ kan ló dájú o.
Mo fẹ́ sọ nǹkan kan.
Wàá gbádùn ẹ gidi gan.
So since ẹ má bínú, please ma, Please, Leo, just one minute, please. You said single mother ló dá. Since you got divorced, have you tried? That was when you dated a single woman.
Yes.
And are you still with the person or you are no more with that person?
Yeah, I'm with the person, but we are far away from each other now.
Okay, just one person or
Yes, one person, one person.
Just one person. Like you see her sweet. Or what do you see in her? What do you actually see in this single?
Yeah. You know what?
What do you actually see in her?
Yeah, she's calm. You see, it's not all every single mother that is faulty o. That is at fault. Are you getting what I'm saying?
Sure now.
Every one of them that is at fault, or that is the causes of their breaking is from she or her. Are you getting me? But if eventually you was like getting along, yeah, I just see her to be somebody who is presentable. Yeah, then I can understand. See, one thing is this: when you are what was going to
So is she your age range or you're older than her or she's older than Okay, good.
No, I'm older than her. I'm older than her.
Omo, wetin happen now? Your dad ke? Instead of that, Faboni go kukuma marry me.
But how old is my dad? My dad is just 55 years of age.
But ọ̀rẹ́ mi tí mo ní pé ó ní experience elderly person yẹn, are you getting me?
Agbára wọn ò ní gbé gbogbo kinní yẹn mọ́.
The woman is a divorcee, but wọ́n yóò tí marry rí. Woman yẹn ló get married, but woman yẹn corrected her mistakes with the guy. She's older than the guy. Just like what you Onílé said pé ó pe sí gbogbo àwa tá a jẹ́ ọ̀rẹ́ ọkọ ẹ̀ yẹn ẹ ló ń lò fún wa. Èmi ni mo close mọ́ in age, like bí 1 year ló wà láàrin èmi àti ẹ̀. Are you getting me? The so called ọkọ ẹ̀ ó ní bí 4 years. Are you getting me? But ó ò lè mọ̀ ikú ju bọ̀bọ̀ yìí lọ. Are you getting me? She handled it maturely. See, you cannot even know pé ó ju bọ̀bọ̀ yẹn lọ. Tó bá kọ́kọ́ bímọ fún bọ̀bọ̀ yẹn báyìí, ìbejì ló fi fún bọ̀bọ̀ yẹn. Mo ní kan náà ìbẹ́ta ìyá mi náà. Tó bá kọ́kọ́ bímọ fún bọ̀bọ̀ yẹn, ìbẹ́ta.
Ẹ jọ̀ọ́, ẹ ká sọ̀rọ̀, ká má fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká ṣe single connect lálẹ́ yìí. Aláwọn èèyàn tó ní.
Láti sọ látàárọ̀ yìí kò ń sọ. Olúwa ṣàánú Ọlọ́run.
Ọ̀rọ̀ kan tún wà bíbá ẹ sí i.
Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ látàárọ̀ kò ń sọ̀rọ̀. Ẹ rò pé ọgbọ́n ọlọ́gbọ́n èèyàn máa fi ń kọ́gbọ́n ni.
Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní pé ó depend on understanding.
See, it depends on the understanding. Wọ́n fi tí obìnrin láti kọ́kọ́ mọ̀ ni pé
Ní life àti ó depend on understanding.
Who is this person I wanted to date? You don't look at people's mistake. Number one, are you getting me? How can you be able to see this person tí mo bá fẹ́, ṣé mo lè understand ẹ̀ débi pé tó bá ṣẹ̀ mí mo lè forgive ẹ̀? Tí ẹni nǹkan méjì ni tí ò bá ti jẹ́ ẹni tó máa ṣe kíṣe mi ìmọ̀ ẹ tí èèyàn bá ṣe kíṣe kan náà sọ pé kankan ẹ̀tẹ́ sí tó bá lè jọ̀wọ́ fún pé àwọn tí mo ṣe is by mistake. Okay, there is one experience tí èèyàn kan share. Bọ̀bọ̀ kan wọ́n jẹ́ Púpọ̀ọ́lá, ó máa ń rí experience. Ó ní màá kan wà, bàbá olówó ní ládùúgbò ẹ̀, big man, virtually gbogbo obìnrin tó wà ládùúgbò ló ń dó. Ok, ó wá ní one middle class man kan, òun ò lówó bọ̀ ó lóògùn. Ó wá lọ ṣoògùn tìyàwó bàbá olówó. One day, ìyàwó bàbá olówó lára wọn ò dá, ọkọ ẹ̀ wá padà ní pé wọ́n wá wò láti ibi iṣẹ́, ó bá bá that pauper man lórí ìyàwó ẹ̀. Wà kí ló dé ọ̀gbẹ́ni kí ní kankan kan wá gbà ṣé òfin pè bí ẹ̀mí mọ̀ pé ó ní bọ̀bọ̀ middle class man ni wá sọ fún bàbá ló pé ṣé ó bí pé òun mọ̀ pé òun bàbá lówó ń dóyàwó òun, pé òun mọ̀ pé òun ń dóyàwó ẹ̀, ògùn lòun fi ń dóyàwó ẹ̀, kì í not with her intention. Are you people getting me?
À ń gbọ́ yín, à ń gbọ́.
Okay. Ipò òun ń dóyàwó bàbá lówó pé bọ̀ kì í ṣe consent ẹ̀ ló ń fi ń do, right? Wọ́n lọ ó pa ó ṣáà ń dó ìyàwó ó tí bàbá olówó wá padà fẹ́ wá dó ìyàwó ẹ̀, ìyàwó bàbá olówó wá ń pariwo ọgbẹ́ni yẹn lábẹ́ bàbá olówó, wá trigger bàbá olówó. Number one, bàbá olówó ní stroke because of that.
There's some things wey máa ṣẹlẹ̀, obìnrin lè máa mọ reason bó ṣe tó ṣe fi ṣẹlẹ̀. Ó lè jẹ́ loss, ó lè jẹ́ kan, ó lè wà get carried away. But if you as a man, if you are in control of your home, you are in control of your wife, are you getting me? Kí gbogbo àlè èèyàn fi ń bóbìnrin jà, wàá máa bóbìnrin, wàá sí, wàá pè jókòó kàn, what, kí ló ṣẹlẹ̀, kí ni nǹkan tó dé? Let me listen to you. Tell me. Be confided in me. I'm ready to forgive you. I'm ready to do this. See, you pamper. See, àwọn obìnrin gbà mí, ẹ máa ṣe mistake, ó wẹ̀ pé òun lè believe pé òun fẹ́ kọ́ òun gbé wá nǹkan tí ó clear àtobìnrin ńgbà míì, ó kàn lè wò pé à bóyá òun date yàn, kó má sí nǹkan láàrin ọkọ ẹ̀ àtẹni yẹn, kó ní wọ́n fẹ́ revenge. You understand? Revenge tó máa ṣe yẹn ni ó máa mú tó máa ká.
Ní ọmọdé nìyẹn now. When you think that maybe your husband is dating somebody and they are not.
Hey, see, how many women are thinking the way you are thinking? See, tó bá ń gbọ́ all these, kí ló ń pè é, marriage counseling something, tó bá ń gbọ́ oríṣiríṣi excuses táwọn obìnrin ń give. Are you getting me?
Daddy wa, mi ò ní jẹ́ kẹ́ sọ̀rọ̀ mọ́ o. Ẹ̀sìn yìí tí ó ti vibe yìí ti ń lọlẹ̀ já gan-an. Ẹ jẹ́ n sọ fún yín, ìkan tó jẹ́ kí sáré gòkè torí màá bọ́lẹ̀ ń sìn padà. Ìkan tó jẹ́ kí sáré gòkè ni pé tí ẹ bá fẹ́ kó dùn, ẹ dẹ̀ ní nice scent, ẹ dẹ̀ gbóòórùn nice scent, ẹ̀yin ẹ ṣáà jẹ pineapple dáadáa kẹ́ tó lọ ṣe. Ìyẹn wà bẹ́ẹ̀. Ẹ máa rẹ́rìn-ín, mò ń sọ òótọ́ fún yín sìn.
Ẹ wá rí pineapple nìkan kọ́, tó bá fẹ́ kó fẹ́ kó yẹ mú Lipton tea.
Ẹ mọ Flavour pineapple yẹn.
Lipton tea.
No, no, mo mọ àwọn yẹn náà wà.
Grate Lipton tea.
Ṣùgbọ́n ẹ lọ try,
Kó grate onion.
Pineapple.
Sorry, is it for Mommy Leo? Is it for the woman or the man to take
For the woman.
Both.
For the woman.
Okay. Is it that it makes the smell good or it makes the function better?
It makes you strong.
It smell good.
It makes men to be strong. So that your prick will just be like stick for like more than 4 hours.
Smell nice.
Wá mú turmeric, kó nú tí yẹn mú turmeric díẹ̀ sí kó.
Ọkùnrin nìyẹn, ọkùnrin nìyẹn. It makes the men strong for that reason, turmeric and this.
Kó mú onion.
For the female, it makes the place smell nice, just like pineapple flavor. You like it. So, and then another thing I observe again, I observe pé tí ọkùnrin bá la píopíó, ẹ mọ̀ connection àwọn méjèèjì yẹn máa ń wà high.
Yeah, that's it.
Yeah, the lady or the man will not want to leave
the woman, and the woman will not want to leave the man.
Ah, kò ní fi ṣeré rárá rárá rárá. So
Kó wà lẹ́nu iṣẹ́ tó memory yẹn bá ń lọ sọ́pọ̀lọ́ báyìí, iṣẹ́ yẹn ò ní ṣe ṣe mọ́.
Kò ní ṣe é ṣe o.
Áńgẹ́lì tó ń kọrin.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ gbà á, gbà mọ̀. Onílé ó dàárọ̀, mo kàn ní kí tí bá ṣe ń sùn díẹ̀.
A rò pé ẹ̀ ń teach wa ní health kìíní, health related sexual kìíní náà. Àyè tí ń lọ ní ẹ má lọ. Àti kọ́ ṣe pé àti kọ́ ọ̀kọ̀ kan sìn. Àwa tá ì tí marry, àwa tá ì ní boyfriend, àwa tá ṣe wà virgin. Àti kọ́ ọ̀kọ̀ so that in future.
Anytime you know you want to have it, as in 2, 3 hours before, just take a drop of pineapple.
Yes.
In fact, in fact, ibi ni màá kú sí. Ẹ ti gbọ́, ẹ mọ àwọn kinní Mario, kí lórúkọ ẹ̀, game tó ń pè ní ayé ìgbà. Ibi ni màá kú sí, bóyá ló máa délé. Ibi ni màá kú sí, bóyá ló máa délé.
Tàbí kókó ṣe ti ń gbọ́ o, ṣe ti ń gbọ́ o. Ẹ̀yin tẹ single báyìí, níjọ́ tẹ á máa ní girlfriend, kẹ́ bá lè mọ nǹkan tẹ máa kọ́ wọn. Nítorí àwa ti di, àti gba Jésù sínú life wa.
Ah, ṣé Jésù ní lápẹ́ bí ó ní?
Ẹ jọ̀ọ́, Ọlọ́run ní jẹ́ pé kinní yẹn kúrò láyé yín.
Ah, why?
Àmín o, àmín o.
It's not important. I'm not saying àmín.
Ṣé ìyàwó pásítọ̀ kì í la pípé ni? Ṣé ìyàwó pásítọ̀ kì í la pípé ni? Àbí pásítọ̀ kì í jẹ, Pásítọ̀ kì í jẹ gẹ̀rẹ́ ni?
Lójó ń jẹ ni.
It's not food.
Sister Loretta, Sister Loretta.
Seriously.
Ẹ wá wá
No, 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 no.
Tí wọ́n aggressive fún yín kan tó tún máa yẹn.
Mo ní wọ́n bẹ̀rẹ̀ ní more than 5 years.
The final say is The final say, Jesus.
More than 5 years mo ti súnmọ́ obìnrin last. Ṣé oúnjẹ
Self understand.
Kì í sóúnjẹ náà.
Ah, irú wo yẹn tó bá kí obìnrin mọ́lẹ̀ bó ṣe wà yẹn.
Máa gbọ́rọ̀ lẹ́nu owó
Lọ́dún 5 yẹn tó bá kí obìnrin mọ́lẹ̀, wàá yá ń tán ni.
Lọ́nà mà ni.
Wàá kanra mọ́ ni.
Lọ ìkanra ló máa bá dé.
Ẹ má kọ lẹ́yìn. Ẹ má kọ lẹ́kẹ̀ẹ́ rárá, máa bẹ̀ bẹ́ẹ̀ lẹ́yìn.
Tí mo bá ṣe dáadáa gan, máa tó 10 years.
Ah. Ó fẹ́ pa ó wàá kanra mọ́ òògùn yẹn ni. Wọ́n bá yàjà gbé fún ẹ báyìí, wàá kanra mọ́ gidi ni.
Koko, that thing you're saying, you are just playing with your life.
Kofi will be looking for you since.
Pro cancer àti kí ló ń pè ta ló
Mr.
Bẹ́ẹ̀ni.
Kofi ti dé o.
Plus cancer ta ló mọ? Yes, it's real.
It's real, yeah. It's real. It's good.
Go and go about
That's why it's good for a man to be having sex three, four times a week.
Kofi Kofi wọ́n ti wà níbà tí pẹ́.
If you don't bring it out,
Kofi ti wà bí tọkọ̀ ra dúró, wọ́n lẹ́gbò síbẹ̀.
Onílé.
Mo ti rí Kofi ti wà bí ti pẹ́.
Èmi rò pé wọ́n ní Kọfí ti dé, mi mọ̀ pé Kofi ló pè.
Owó ni kókó. If you don't bring it out, it causes cancer.
Yes.
Cause cancer and it's not good for the health.
Please, I missed that part. Kí ni tó bá gbé jáde? Oh yeah, it will cause cancer.
Ah, tí
Ọkùnrin láti, yeah, ọkùnrin láti máa ní sex three, five, three, four times a week.
Obìnrin àbọ́kùnrin?
Ọkùnrin.
Ọkùnrin, ọkùnrin.
Oh, okay, as long as it's men, that's fine.
Yeah, ó máa fa cancer if it stays too long in their body.
Yes.
Tí mo gbàdúrà fọ́tà mi, ọ̀tá mi gan. Ọkùnrin máa
Senior lecturer.
Máa.
Onílé, ẹ mọ̀ pé mi kì í fẹ́, ẹ mọ̀ pé àwọn kinní yìí, téèyàn bá ti ń sọ báyìí, ọpọlọ èèyàn máa ó dàbí pé kí n lọ sùn. Mò ń dúró kí n sùn kójò rọ̀ ni o. Aago 4 lù.
Kofi no enjoy the vibe too much o. Keep us dey comment section.
Ẹ̀rí tí mo sọ pé I hear you. Èmi ò mọ̀ pé ó wà bẹ́ẹ̀ látẹ̀kọ́ kó sápamọ́.
Bí mo bá ní Fún a month pé a month lásán tí n bá sùn máa dà.
Wọ́n wà bẹ́ẹ̀, Kofi wà bẹ́ẹ̀ tipẹ́.
But what about if you live abroad and you don't have anybody? You need to learn to how paramọ́.
Ẹ má fara for a while now.
You know, I've done 6 straight years. Six.
Ọlọ́run ti mọ̀ ṣá.
Me,
Straight 6 years. Mo ti ṣe straight 6 years.
I've done more than that too. But what I'm saying is that
Anyway, we thank God.
What I'm saying is that
Don't say much about myself.
Joke apart.
It's not good. It's not good. So you look for a way to bring it out.
Joke apart. At least my woman left on that was 2017. 2017, yeah. On 2019, mo tó ní another relationship. That's almost 2.5 years. 2.5 years.
But did you do anything in between?
I did.
Thank you.
And then hospital ló là hospital ló là mí.
You were, or was it
I finally land on at hospital.
Eh, oh, but then ti ṣe soapy then.
I swear to God.
Soapy is even worse.
Ah, Sister Loretta.
Soapy is even
Why is soapy worse?
Ní tí mo máa sọ, mo máa sọ
You need to release that
You lose the something
See the two born again Christian beside each other. Àṣà ló bá dìjú.
Soapy is not good.
It's not good. Yes, you're very right. It's not good.
Why is it not good? Because you are doing it by yourself.
Ó ń kọ lẹ́tà sí stroke díẹ̀díẹ̀.
Bí ìgbà yẹn pé gbogbo iṣan yẹn máa lose, ó máa lose, ó máa tó state kan, you won't be able ó máa.
No, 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 I don't. No, okay. What about if you don't do the soapy yourself? What about if a woman assists you in doing the soapy?
Yeah,
Woman tó ń bẹ́ ṣe so pé kí wọ́n lé tó lè kí mọ́lẹ̀.
Ó lè má fẹ́ bára yín sùn, ó lè má fẹ́ bẹ́ẹ̀ sùn, ó lè help ẹ, ó lè assist ẹ láti soapy ẹ.
No.
Ah, okay.
Kò sí ṣé o lè gbé okó sọ́wọ́ kó má yẹ kó wọ̀ díẹ̀?
Yes.
You.
Yes.
You.
Yes.
Yeah, if the mind is not there, if the mind is not there, ah.
Mo fẹ́ béèrè question kan o, ọwọ́ ẹ̀yin obìnrin mo ti fẹ́ béèrè. Nínú kí ọkùnrin fá ọmọ abẹ́ fún yín àbí kẹ́ fá fúnra yín, èwo ló máa ń tó máa ń jù? Ẹ́?
Mi ò gbọ́.
Nínú kí ọkùnrin fá ọmọ abẹ́ fún yín, ẹ fún obìnrin, àbí kí obìnrin fá fúnra ẹ̀, èwo ló máa ń dùn wọn jù?
I do it myself.
Ọlọ́run.
How will a guy help me?
Ah!
Ìkan ti lọ.
Rí. Serious, ọkùnrin ò bá yín fa ayé àbí?
Ó dà pé wọ́n ti fi owó ní kókó lọ. Enter your oblongata.
Èmi kọ́, mo kàn ń béèrè.
No,
ẹ bá yẹn sọ fún mi, mò ń sọ nígbà yìí.
Ó dà pé wọ́n ti fi òbò, ó ti wọnú oblongata, wọ́n ti gbóbò wọnú oblongata.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, bó ṣe máa ń wọnú brain obìnrin náà nìyẹn.
I can understand the fact that when the woman is pregnant.
Off my speaker, 3 o'clock already. Jesus, I can't sleep.
My guy doing it for me.
No, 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 no.
Please, I want to check who is online.
No, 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 not.
I don't have the right to point fingers at people. I saw the whole thing.
Give me some coming.
I like that, oh God.
It was true now. Okay, ma.
Him. Do you believe? It was Lifestyle that went down with the wife to go and do you believe some people still said that?
No, I haven't heard that. I haven't heard.
I heard that.
No, I haven't heard that.
I heard that.
Okay, okay.
They sent me the live video where they said that, and I was like, okay. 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 Said that, and I was like, okay.
Meaning no car can exit and no car can go in. Did you see the car while you were leaving the house?
Before I answer your question now, like I said, on this platform, I said something.
Yeah.
Then TikTok is like
Okay, okay. No, no, it's fair enough if you don't.
No, no, no.
It's fair enough if you don't.
No, no, no. I decide what I want to do. Okay?
Yeah, sure, sure, sure. I'm not here to.
I will answer your question.
Okay, okay, thanks, thanks. I appreciate it.
Fine. I will answer your question. I didn't see a Prado when I was going up.
Okay, all right. Okay, because he said he left around, I think, 11 to 12 a.m. in the morning, like Monday morning.
I didn't see a Prado. Matter of the fact, yeah, stayed in the house, like, waited outside. I left all these things online. You understand? I left all these things online.
Okay, which is just
Kalolo.
Just this.
Oh, Kalolo, why is it stammering?
And I was like, okay.
Okay.
I wanted them to talk to him also. I wanted him to be in the inquest. You understand? Because I was actually looking at, okay, what really happened? Because I was not in that Prado. But he was the only one that could testify what really happened. You understand?
Okay.
He was the only one that could testify what happened in the Prado. What do you want me to do? Should I say he's lying or not?
No, it's just to collaborate. It's just, you know. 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 For example, what the text message that Yomi has right now, the text message that he has right now in that 3 second video, he did not go out there to go and get Show.
Like I said, yeah. I like the fact.
Yeah, doing his thing. Doing his own thing, but that message actually came with if from in that cycle. So you wouldn't blame. And I find it ridiculous when people try to hang that man, try to hang Yomi on the
No, I would not see. I would never blame anybody on anything. See, sometimes people push themselves to do certain things, and it is left on their account to be held responsible. You get, because I saw the chat too, and I won't lie.
Thank you.
I won't lie. Honestly, yeah. I saw the chat. I saw the chat and I was like, okay, who did this chat? Was it Adura? You understand? Well, you can ask any of these people. If maybe I dey in contact to know maybe that this person chat on this one. At the end of the day, I saw it online that they said it was someone else that chatted with him instead of Adura. You understand? Instead of Adura.
Yeah.
But bro, but you know, such thing is a sensitive case. I'm not gonna lie. Very sensitive. Nobody texted me saying that I have this one, bro. I'm gonna take it up. In as much as I know, so I know that like if truly 100%, yeah, he has 100% like pureness towards this justice. He's truly going to like take it up because, bro, I saw the message. I was like, okay.
Okay.
Well, like I was really invested too. You understand? But at the end of the day, I was not saying things like it was this person that chatted it. But what was I supposed to do, man? What was I supposed to do on that? Nothing. Because at the end of the day, I won't lie to you. Like, I know they communicate with anybody. I don't
Yeah, you know, like, okay, good. Like what you said right now, there's nothing you can do, but you just speaking your own truth, your side of the story of what you know, and that's the good thing there. That you keep explaining what you know.
In as much as I am doing this, but still, I do not like the this thing is inevitable, yeah. I cannot say some people should not talk about me or this one, but it just breaks my heart when I see people. Honestly, I don't like it.
Okay, because okay, made right now, and I you know, as a brother, I would like to correct you on that. I wouldn't want you to say stop pointing fingers at people. You understand? Because at the end of the day, it is left for that individual to like exonerate themselves totally from what has happened. You understand? Because the yeah, wait, wait.
Something. Do you know why? Do you know why some people are being like petitioned? You know why?
Why?
I think because they found some inconsistent. Yeah. Yes, and that's what I was.
Like maybe it's not right about them, but you're saying it like you know it is true or something like that. You feel me?
Okay.
You don't talk about this person like this. You don't talk about this person. Okay? Because the fact that you do this way, whatever you want to say, you dey talk and say, oh, I think, like you say, you said, you know. You never said, oh, you never pointed any finger like, oh, lifestyle you were, no, you don't do that.
Okay, like, I have a question for you, right? This is a very great question. What if you came out like the way you've been talking, like lately you've been talking, right? Well, a lot of us didn't. That's why I keep saying that a lot of us didn't have the opportunity.
You know, you still didn't let me ask my questions, though, boy.
No. I'm just saying. I'm not saying my question. I'm just saying. Let me ask you this question.
All right, go on, go on.
I'm saying that okay. The way you've been coming up, and that's why I'm saying a lot of us didn't get the opportunity to actually listen to what you have said. You know,
On the norms, I'm sorry about that because I'm this person.
yeah,
Yeah. In as much as I'm still stuck in my entertainment world. Yeah, I'm still stuck in the entertainment world. Like I said, I'll do everything. I'll do everything. Yeah.
Assure you that it's not just this thing. I'm not this person that comes online to say this is what I have done just because I want you to be happy. No, I won't do that. Okay? I won't do that. I won't do that. You understand? Like the way you said, you know that I've never been to the inquest. But because I never came here and said I went to the inquest, you never know. You understand?
Yeah.
That's not how things are done. Online is not. See, I don't think this online thing. Online is just to analyze things, yeah. But you don't point fingers at people. It's not right.
Okay. And Lifestyle. Wait, that's why I'm asking you this question, right? If somebody does not, if I told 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 said I was in the car when the stuff happened to the person. Then the following minute again, I came, I said, oh no, I was in another state when that thing happened to the person. Won't you find me suspicious to point fingers at me?
Yes. But I point fingers. I will point allegedly, but you cannot expect people who are
Imagine coming here to say, so so person, I think so so person is like this. Trust me. 70% will take it as the truth. I hope you know. Because it's coming from me. You understand?
Now, let me ask my own question.
Okay, ask me, ask me.
What about that?
Why I told you, I want to ask questions for people who are really seeking justice here. What do you
What ask me?
I know we're all here for, are we here for justice or we are here to analyze? What you like? That's the first question.
We are actually here for the justice, and in order for that justice to come about, people have to talk, people have to analyze stuff.
Who have to talk, right? When? Or legally?
I don't think that the police would allow everybody to just bump into the police station and be talking like, okay, yeah, that's just the truth. That's just the truth.
What's the true justice? Is it the truth? What do you understand by true justice? Is it to come here on live, analyze, or to do it legally? What do you
Okay, the true justice is whereby you see the stuff that is happening and then you report it to the police. Is because why the police always tell you that when you see something, you talk about it, right? So okay.
Thank you. But do you know, in as much as you're looking for justice, you're doing things legally, and you're still coming here to update your people. You know that's a bonus.
Come again. You are breaking. I think this Lifestyle.
You know what?
You have to fix your phone. Your phone is breaking.
Can you hear me now?
Yes. Yes, it's going low and coming high.
Okay. Can you hear me now? Like, sorry.
Oh yeah, I can hear you now.
But you know, can you hear me?
Yes, better, better, better.
Do you know, number one, I am not a blogger. I am not much blogs. So, as an individual, when I do things, there's a lot of individuals in the house that you guys don't see on live. I hope you know.
Tell us. Tell us what is your name.
Come on live. Do you know why? Because that's how they were before. I am this person that's always come here to vibe.
Like I am.
I am an entertainer. I hope you know. I hope you are aware
Yes, I know that you're a dancer, you're a choreographer.
I'm into it. So I come here to vibe, but at the same time, when I come here, I see people, okay, fine. People get update about some things, but I don't like it because people are gonna twist it around. And when they come here to say, okay, I just do this thing right now. Guys, look at the receipts. You know why? At the end of the day, we are doing these things real, real from our mind that this is the justice we are fighting for, right? Legally, we are not doing it just because I want to please the public. You get me?
Yeah, sure.
Fine, let me just update them. It's what I know. Okay? It is what I feel like, okay, fine, I know. You understand? So, the thing is, the question is, have you spoken to this set of people? That's the question. Not, you guys are not fighting for, you guys are not doing this one. Yeah, but wait, what do you think justice is? Justice is come and sit down on the camera and post picture behind me and say, oh, today, I'm not a blogger. I won't blame anybody who's a blogger that does all these things because that's what they do. You understand? That's what they do. You get me? So that's what justice is all about. Then it's not about, okay, coming here to say I've done this one. Like you said, when I went to the coroner inquest, yeah, I never brought my phone to say, okay, guys, this is what I heard at the coroner inquest.
When was that?
I did a plus and minus. Okay, this is what this person said. This is what this person said. Okay, fine. Okay. This one, this one. I went to the right. Okay, let me talk. Normally, we don't come online to do all these things before. Now, just based on saying things happen, we don't come online to do all these things normally. You get me, my brother? That's how it is done. You do it like you really want justice, not because I want the fans to like me. You understand? Not because I want the fans to like me.
That's why I want you to understand. I understand what you keep saying, right? But a lot of people, I feel a lot of people, I mean, like one third of the public, one third of the public actually, I see that when somebody, that's why they say that if somebody is by their fruits you shall know them, right? If somebody is not looking for justice, if somebody is looking for beneficial gain, like, right? Like me, right? I've done some couple of, I've analyzed some couple of stuff. But when people want to give me coins, I tell them they should give it to the NGO because I feel that that money is the blood money. You understand? And even if people send me those coins, I send it out to, when I go on different platforms, I send it out because it's blood. It is the reason why I say it is blood money. Because number one, this guy is still in the morgue, still in the morgue. This guy is still roaming around. This guy is not. Let me tell you something. Lifestyle. Mohbad may have been your friend, right?
That breaks my heart more because I was like, okay, fine, this should have been done or something.
Yeah.
They still took my word for something else. You understand? But the thing is, bro, please, be sincere with me. Okay, can you hear me?
Be 100. I don't like.
What do you do on a regular before this small case? What do you do on a regular? Do you come online?
Well, I work with the counseling office. I don't need to mention which counseling office that I've worked with. And I do my own regular jobs, but
I mean, like, you come on live normally?
No, I don't usually come on live like all most often, but I do come on live and listen, but I don't come on live unless maybe I have something tangible to say, unless I have something sensible to say.
So, like, ones that do the normal life just to promote their like things and everything, like that's why you don't blame people that don't come on live. They keep saying, oh, this person come on, he doesn't, he's not speaking about this one. I have never been in that line of coming and explaining things to people online. You understand? Whatever I do, I do. But the fact that I am not blaming anybody for analyzing
Life from the beginning of this thing, right? I think the mistake that all of you made, I'm going to be sincere with you. I'm going to be sincere with you 100, right? Because Like I said, I'm not like a special person to you, so and so whosoever person. I think the mistake that you guys made was the fact that when you saw those narratives of the bullying case, and people thought that it was the bullying that actually fired Mohbad, right? The biggest mistake you guys made, everybody, I mean everybody in the house, including you, was to just come out and say, hey, this thing that these videos you guys are seeing, it was like a year ago. It was actually a nurse that came and gave him an injection. Then by this time, these things weren't going to go this way. But you see, a lot of things that has happened, you guys. A lot of things that has happened, you guys. A lot of things that has happened, you guys. A lot of things that has happened, you guys. A lot of things that has happened, you guys. A lot of things that has happened, you guys. All the things that you've been posting is just music when Mohbad, you and Mohbad was dancing in the house, in the kitchen. That was the first videos you were posting. I saw.
You see why I said that people just assume things about people and they are very wrong.
Okodaba.
Like, you know, if you were like a biased blogger now, you would have come out.
No, I'm not a blogger.
Oh, that's what I'm saying.
Oh, yeah, okay, yeah, you're just If I was a
Let me. Is this person that is speaking? No.
Blah, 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 blah.
Lifestyle.
October 5, October, the 5th of October, 2022.
Mohbad. You no get best friend at all.
Never there when all these things were going on. So you cannot, because you didn't see all these things. You understand? Because you didn't see all these things doesn't mean that it was not out there before. You get me what I'm saying?
So the situation about the nurse, when it happened, did it? I'm not talking about, listen, Lifestyle, listen, listen, right? Listen, Lifestyle. My advice to you, wait, wait, bro, bro, bro. You want me to be honest and fair with you, right? Listen, my advice to you is that, yeah, Lifestyle, please do not speak. Listen now, listen. You may know all your friends, yeah? You may know everybody, yeah? But do not speak for, listen, do not speak for your entire people. Like, oh, you do not know these people. You do not know these people. Stop pointing fingers. Speak for yourself as an individual. Speak, say, hey, say this, say this, say, hey, this is what I know about me, not for other people.
When I spoke for myself, what were people saying? Like, oh, Lifestyle is not coming out to tell us. Tell us, what should I come and tell you?
If you not talk, they go now.
Tell anybody, just keep on your truth. Your truth is just your truth, okay? But my thing to you is that stop speaking on behalf of people that you may know me. Lifestyle, I can be friends with you for 25 years. I can be friends with you for 25 years. And I've heard you spoke that a lot of people that were in your cycle, some of the things that they are doing when Mohbad was alive, they wouldn't dare do it. You said it. Yes, thank you. So let me let you know that I've been following you. I know some things that you said. You understand? So speak for yourself. That's all I can tell you, bro. Speak.
Bro, you know why I said they won't dare do it? Have you ever seen anything like this online before? Like anybody coming on live and talking about maybe, let's say, promote or do like come on live to talk about anything about Mohbad. Have you ever seen it before?
You've been the only person that I see you promote Mohbad music.
I'm not saying I'm the only person, but I'm saying that this online thing would not be there if Mohbad was alive. That's what I'm trying to say, that I know that these people won't do these things before.
Yeah.
This is like a general fact that we all, okay, you know, you got to know some accounts where Mohbad was no more.
Out of fake accounts.
From the circle, you got to know some account, right?
Yeah, within the circle, yeah.
But Do you think there's a lot of things they have been doing before when Mo was alive that you didn't know? It's just because that they don't do these things before, but because this thing is not, you know, that's what I'm trying to say. I'm not speaking for anybody. As a matter of fact, I never said, that's what I'm telling you. I am not supporting it. I am not saying that I am.
No, I'm not saying you're supporting anybody, but what I'm trying to say, That's why when you speak, I'll be very honest with you.
Speak for yourself.
When you speak, be careful of your words because people might twist it. That's why I said that. Listen, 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 listen. You said you see some of the things that I'm saying. Wait, wait, wait. Let me contract. Let me tell you what I'm saying now. Because you said, oh, you did not live in the house. People that did not live in the house tend to, and I still told you it was a police report. But you still said that no, were they living in the house? You know?
Nobody told you no, were we living in the house? I said, can you send me the police report?
Show interview. Okay, hold on, hold on a minute.
That's what I want to see. I'm not saying that it's wrong or right. I'm just telling you from the fact of what I know. I'm not saying anybody's wrong or right. Okay? Everybody has whatever they want to do. Everybody can say whatever they want. I'm telling you what I know. You understand? Show me. That's why we are here now. That's why we are here. We are here to state the facts. And I like the fact that you're coming with the fact. I don't like when people come up and analyze things that you don't know of, but you just want to talk so that people will follow you. Show me. That's what I want to see.
Oh, lifestyle.
Which okay, just hold on. I'm trying to get you some stuff. Okay.
I just want to see, honestly. I want to see. I want to see. I want to see. Yeah, I'm coming.
The driver don open na nyash. Oh God. Oh. Ah, baby, for you. Oh. Since Mohbad die, I no too dey watch television. I dey listen to news. Oh my God.
Omo, but on a normal day, we need to like, when I don't understand here. For us to push the modernization forward still, you would look past the insults, but there are some certain things that you still need to like share to the public. You understand? I know. In as much as some people will say lifestyle, you don't need to explain, give this person, you don't have to tell this person this one, you don't have to do this one. But there are still some certain things you need to clear. So just clear these people that okay, fine, this is how it is. There's a lot of speculations online about some people saying something, and but you still have to do it once in a while.
Okay, your head don come down.
But na just the thing be that. Make una sha no forget say I dey block. Na just the thing be that.
Exactly. That you see, that's what I'm saying. Like you still need to come and clear the air once in a while. That's why I said, right? I'm not talking about you. I said one of the mistakes that a lot of the whole cycle made was not to come out and say the real truth that, oh, Mohbad actually had an injection and then that was what led to his death. Because the whole narrative out there was that it was like he was beating and was killed.
I ask you a question now. You said a lot of nights not to come out and okay, coming out, is it to clear their self to the public or to do it like to go to the right path to clear the? I don't understand because why? At the end of the day, people will still see you as wrong. Do you know people actually want you to stand someone? They want you to be on this person's side. Do you know? Despite anything you say.
True, true, true.
What's the point of trying to say? What's not the point of trying to say you want to come and clear this people? I don't understand why.
Listen, lifestyle. Do you know why? Do you know why a lot of cases get solved in the Western world? A lot of cases get solved in the Western world because based on the internet. Let me be very frank with you.
The public were the judge, right? Not the legal system. Right?
Huh?
Was the public the judge in the Western world or the legal system?
Good now. Let me just tell you.
When people talk, listen, listen, this is what happened here. When people talk, truth comes out. You see, let me give you the story. I think you know the story of Tupac Shakur. Let me just give you a simple, okay, good. Do you know how they got someone arrested because of Tupac Shakur after 27 years? Because of the internet. It was people, because people was, yes. It was because of the, there's not a video that Tupac's family. Wait, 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 wait.
You're wrong on something.
Okay.
On something. I followed the Tupac's case. It was illegal. It was legally first before they brought it to the public. It was never about somebody coming out to say no. There was a lot of investigation done online. There was a lot of investigation done offline, not online, done offline because of, okay, fine. This person was close to this person. This person went to snitch on this.
Lifestyle, I think you need to go and do your research again. You need to go and do your research.
Listen, listen. This person went to like snitch on this person. See, all this case you're seeing online, it comes online when the legal process have already taken place. Okay, and they can decide to share that. Okay, this is the face of the case, and who is the one sharing it? Is the legal system, not.
Okay, Lifestyle, can I bring something to your attention right now? Can I?
I'm not trying. I'm not even to well, I'm not even the way. Have you? I don't know who were like this thing. Have you seen maybe Snoop Dogg come online and say, okay, yeah, back in 2005, this guy was like, I know, I wanted to. No, you won't see them do that.
Tupac, let me tell you something. Let me let you know how far I've gone in that case. Hey, Tupac own bodyguard came out and said, wait, Tupac own bodyguard came out and said that he feels that even the police and the bad boys, which is Puff Daddy, were involved, but they did not. The people weren't taking it serious. Do you know that? Do you know that? Let me tell you something. Do you know that Puff Daddy has been accused from day one of Tupac's murder, and now it has finally come out that the person that they caught and the guy mentioned Puff Daddy.
You think he has not told the right authorities? He would have been, you know now, they would not back, back, back before. He would have told the right authorities before.
Lifestyle, not everything. I want you to get this thing. Not everybody that talks to the right authority tells the truth.
That's true.
Okay, yeah. This way to use myself. So, the thing is,
I said something just came to my mind, right? Can I ask you when did Prime Boys director came for the bag? Around what time? Prime Boys director.
Honestly, I could not speculate the time because I was not the one that gave the director the bag.
Oh, okay.
I left I told Prime that, bro, I dey come up for house. He said, ah, what's this guy's? I said I was gonna give one person in the house to give him the bag. You understand? But what's the bag has to do with any place?
The reason that I'm asking, because I'm just asking based on what the Prado, the driver said, because he said he was at the gate and with the car, and then Prime Boy said he sent his director there to get the bag, and then the director said they only gave him, according to Prime Boy, they only gave the director the bag through the gate. That's why I asked that question.
I don't know how this question came into the light, but He forgot his bag. Like, maybe it's not like he forgot the bag. The bag was in the house. He couldn't come get it. I guess he texted some people and he texted me and I said, "Okay, fine. I was gonna give you, like, I'll help you get your bag." But I was leaving the house. I had to like tell somebody to help me give him. You understand? And when I got to my place, I started like texting. I was supposed to book a ride for him, like to come get the bag. But bro, I didn't see a ride or something like that. He called me, he was texting me saying that, ah, bro, and everything. And eventually he told me his director was going to come collect it. And I told the person that was with the bag to help me give him. So how is the question, you know? So
Does not really. I'm just trying to understand that where you know, because you know I'm just trying to understand the time frame of which the director got the bag. That's all. I was just trying to get the understanding. But like you said, you were not there. You know, it was a phone call or it was a
The reason why most of us here, most of us come on this life to like maybe clear some things is just to debunk some things. Not because we feel like it is right to come and give. You can't expect me to give you a first-hand information when it's supposed to go to the right authorities. You understand? You would not expect me to
Yes. I wouldn't want that. I wouldn't even want that.
go that way because you can't go and they will not ask you to go out, go to the public and speak. But the reason why I come here sometimes, yeah, is because of the fact that I want to come and vibe and everything. And some people just come with some informations and everything. See, we all learn from people. You understand? We all learn. We all see. We learn from people. Okay. Some people have some things, but you don't point. I don't like the fact that people, you don't point fingers at people. It's not nice. That's what I know. You don't point fingers at people. What you're not sure of. Okay, you can give your observation. Fine. I like the fact that you were telling me, oh, you think this, that's observation. And I will tell you what it is. You don't just say, oh, this one, this one. Why? No, they don't do things like that. Ah.
Yeah, sure. You have to ask of something that you don't know, or when you observe something, you just observe it, but you do not like.
Okay. People like me now. People like me that I'm close to these people. I won't come out and say because I feel. I don't judge. I don't judge people based on I feel. That's me. This is how I am. Me and you might not be friends for years, but because we are not friends, I will not come here and say, oh, because me and this guy is not, we are not friends. I don't trust this boy on this. No, I don't do that. I won't. You get me, bro? So that's just the thing, my brother. I think you've done well for tonight. You get?
Let me get this is the hold on.
My brother.
I think the police report comes in two sequence, so I don't know. So this is maybe you want a video of it?
You will have to.
Huh? Lifestyle.
You have to pass because this might be the, well, comparatively longest media briefing. It's not too long. It's not like our usual. Are we set? Good afternoon once again. This is a press briefing.
Lifestyle, before I continue this, I think this police report is a big problem to the whole case. This is because there's a lot of misconstrued. There's a whole lot of things that the police said here that brought a whole lot of problem to this case. But you can listen.
By the CP Lagos State on the interim investigation into the unfortunate death of Ilerioluwa Leke Aloba, aka
Sorry, bro. Play, play.
To unravel the circumstances of the singer's death, but to deliver justice for Mohbad. And while inaugurating the special investigation team, projected a 2-week timeline for the perfection of the police interim report, with the assurance that members of the public will be kept abreast of the investigative progress as much as legally and professionally permitted. I can today confirm that the police interim investigation report is now ready, and this media is being undertaken in fulfillment of our assurance to keep Lagosians, Nigerians, and the international community abreast of the status case. This briefing focuses on police investigative action since the investigation commenced, the interim findings on the strength of facts and of evidential facts were established, and grounds pending further actions in bringing the investigation to conclusion. The investigation process was directed at addressing two fundamental questions. Firstly, what are the near change that occasioned the death of Mohbad? Secondly, who are the actors that could, within the context of extant criminal law and procedures, be evidentially held criminally liable, either individually or jointly for the death of Mohbad on 12 September 2023? In addressing the later component of these questions, due investigative action will focus on the allegations of possible complicity in the death of Mohbad by Abdulaziz Adesina, aka Naira, and Samson Erinfolami Balogun, aka Sam Larry, who both were widely alleged in the social media of conspiring to serially bully and assault the deceased in his lifetime. It also focused on
Pause, pause. This is one that you talking about the old people in the house. I've seen this one. This is an old video.
It is part of, and this is an old video, but when he was giving the preliminary report, he's also mentioned that there were 15 people in the house. That's why I said that it did not come. That's why I want you to understand that it did not come from.
Like, can you forward it to that part?
It's been a long time. It's been a long time, so I cannot go exactly pinpoint the place, but I can find it later for you. I can find it later for you, and then maybe the next time you are on live, I can show it to you because it's like two videos, right? One is 30. The first one is 29 minutes, and then the second one is 30 34 minutes. So it's a whole lot. It's a whole lot that he said. So after that, I can get that for you. I can take my time and get that for you if you want that place that he said there were 15 people in the house. But this is where I think a lot of people got that from. You understand?
What I'm just trying to say is the fact that they were not there, like the ones that are saying all these things, these bloggers, I don't know, the bloggers or the TikTokers or something, is the fact that I don't care. You understand? I don't care if they think of, but no, you don't point this one, that one, this one. I don't like it. You understand? The opinion.
Well, yes, lifestyle, and I agree with you that people shouldn't be pointing hands. That's why I said, like, there's something in my country, right? We say this: if the street, if your house does not sell you, the streets wouldn't buy you. So it's like that's why I keep saying that we are all in the house. We eat gari every day. We eat gari every day.
Would someone outside there get to know that we eat gari every day? Allegedly, it was not the police officer that just came out with his own narrative.
You're right. You're right on that part. That's why I said I know a lot of people want me to say things that might not be right or true just because to suit their own belief. That's why I said if I come online with all these narratives, they would believe it and it will change the whole thing. You understand? Yeah, I think you're feeling me. You understand? Like, you don't come to meet me. Do you know I get a lot of messages? Like, I get a lot of messages that are saying, "Oh, why are you not supporting this person? And you're looking for justice." You know, I get messages like that.
I believe so, and I don't think that it should be so. It should be about the truth, getting the real justice for Mohbad that is lying down there, who died innocently. Because number one, and you see, the thing is that people are going to point hands at people. That's just the fact. People are going to point hands at people because one, the real narrative didn't come out from the beginning. The real narrative of Mohbad dying didn't come out from the beginning. If people knew that it was a nurse that came into the house and gave Mohbad that injection, I don't think there were going to be a large protest. I don't think there was going to be a whole lot of commotion all around the world, okay? I think that's why I said that the household sold themselves out. The household sold themselves out. They are the one who sold themselves out there. Mohbad, I don't wish this. I don't wish this on Mohbad. I will never wish this on anybody. But if they would have just done what they were supposed to do, like giving the death certificate to his father, and they would have put him in the morgue. They would have put him in the morgue and had a befitting burial. Nobody would know that he was actually murdered.
Now we are playing on a particular side, and I don't do that. You can't say they could have done this, that they would have done. See, like I said, I don't like the fact that.
No. Listen. You listen. You told me to be honest. Listen. No. I'm not speculating. Listen, I'm not speculating. They said, listen, the hospital said they gave out a death certificate.
So what do you think?
In the coroner inquest. It's not speculation, bro.
No, you don't get it. You just said something now. You said they could have given this person. They could have given the father the death certificate. I think that is wrong or right. Okay, but was that the right thing? I don't know.
Yeah, the right thing was to do was to give the death certificate to the police, and then the police, yes, and then the police was going to give them the authority to go and keep him in the morgue. And one of the main reasons were that from the coroner inquest, why they couldn't, they went and buried him because there was no death certificate. And now the hospital came out and said there was a death certificate issue.
So on this now, on the hospital coming out to say there was no death. You said the hospital said there was no death certificate, right?
No, the hospital said that they gave out a death certificate.
Okay, the hospital.
Yes, I think Paramed Hospital said they gave out a death certificate. The second hospital gave out a death certificate. And I'm saying that if all this thing, maybe it was out of fear of what happened. Because if they would have given the death certificate, you and myself wouldn't be here. I'm telling you.
But now, I think there was a doctor at the coroner inquest, right?
Was a doctor.
Okay, there was a doctor, right? At this last coroner inquest, right? Okay. Okay, so now we're talking about the death. See, you're saying that these people said there was a death certificate. This one's no, we're not.
People said, not people said. According to the CTC and people, according to the CTC and what happened in the court, they said that the doctor said that he gave. Excuse me, the doctor gave.
Jesus Christ. The doctor gave a death certificate, bro. They gave out a death certificate, yeah.
So why are you like now? My question is, why are you trying to pour this? Like, why are you trying to blame on this now? I want to know.
Listen, the blame does not go on a specific person. I'm saying if they does not, all those that were there when they gave them the death certificate, if they were, they would have, yes, if they all those, because you weren't there. That's what I said. That's what I said. I keep telling you, bro, speak for yourself. Speak for yourself. Stay. Yeah. Lifestyle. Lifestyle.
Don't say I'm not saying that I trust. I'm not standing for anybody. I'm just.
I understand. That's what I'm saying from the coroner inquest. That's what I'm saying from the coroner inquest. From the coroner inquest, the coroner inquest said they gave out, the doctor said that he gave out a death certificate. Then that's why I'm saying if they would have given the death certificate to the police at the police station, all this wouldn't have, yeah, you and myself wouldn't be here. Mohbad would have been buried and maybe murder in cold blood. We would have just been here and say, oh, poor Mohbad.
You are saying if they could have, but now that you've talked about it, don't you think that the police would not have like thought about it to like ask those people?
If they ask them, because I mean, I wouldn't say what I don't know, right? So if the police ask them, the police should be at the coroner inquest. They should take the police, those that were at the police station that night, the police that were at the police station that night, they should take them to the coroner inquest and ask them questions. Huh?
So who is to blame now? Who is to blame on all this case now? That
I will blame number one. I will blame those that received the death certificate, and I will blame the police because the police haven't done their job and they are still not doing their job. They are still not doing their job because let's just forget the Western world, right? With all these inconsistencies that are coming from the camp, right? And people are leaking out stuff from the camp. It's people from in the camp leaking out stuff. People are not going into the house to go and get it. People in within those that were in the house are the one leaking out stuff. So how can you blame the people that are outside talking about it? If they were not going to leak it, people would have been quiet.
Oh, that's why I said that. I love the fact that you said if there was not an insider on all these things, it would not be here. You understand?
Yes, exactly, bro. That's just the truth, bro. I'm not going to stand here and eat a green with a piece of salt, bro. I'm going to tell you the honest truth. And if they would have stand, if they from the beginning, if this narrative wouldn't have come out like, oh, Naira Marley and Sam Larry, they were the one. Yeah, bullying, they should go in for bullying. They should be arrested for that bullying and everything that they did to Mohbad. But on the death part of what that made him pass away, it should be the truth. Oh, a nurse came in and he was injected. I don't think people would have been going into the street running mad all over the world saying, oh, they needed justice and these people's heads should be cut off because they were the one that allegedly killed Mohbad when it wasn't so. And everybody knew within that the whole cycle. That's why I said I will blame you too. You understand? Because if all of you, yes, Lifestyle, you want me to be fair and honest with you. I've never been biased with anybody. I'm going to be fair with everything that I'm saying. I'm going to blame you too, because if everybody would have come out and say, okay, if let's just say about
Why do you always say come out? Come out and what?
Come out means, listen, come out means, listen, the same way that those videos was flying, come out means they go out there and debunk it. You don't have to come out with a video and say,
Let me wait, listen. Like I said, I do not live for the social media life, yeah?
Yes, exactly.
It's something.